Hello. Hello. Hope we are fine. Happy weekend. No, Naija Styles Party and Event Blog. Follow us on that page. Please, please, please. Ah, it's not showing again. Ah, it's showing. It's showing already. It's showing already. First to comment. First to comment on Naija Styles Party and Event. First to comment on Naija Styles Party and Event. First 20 to comment on Naija Styles Party and Event. First 20 to comment on Naija Style Party Stroke Event. Can I call you? Oh, who is this? Okay. I'm on program. First to comment. First to comment on Naija Stars Party Stroke Event. First 20 to comment. Olórí Tèmi Lolúwa Káyọ̀dé. Oh yeah, for commenting first. Oh yeah, take kiss. Mwah, mwah, mwah. My kiss is very expensive. I don't give it out like that too. But for you to be the first to comment, mwah, mwah, mwah. Help me to share it and tell everybody to come to this page. Gongo. Good evening, everybody. You're welcome to Prevailing Nations with Ajoke. Your host is Ajoke. Yes, happy weekend. Hope we are having a good time. Of course, wọ́n ní ó dáa o, kò dáa ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Lọ́jọ́ gbogbo ló máa máa dá fún wa. We shall all have cause to glorify God all the time. You are welcome. I know things are tough in Nigeria, but I'm telling you, it's tough all over the world. But I know our God is able. He will see us through. And that is why we always appreciate those ones that are very good, that are helpful, that are givers to the less privileged. We say thank you to people like Dr. Tolulope Bayode, the CEO of Dorian Orphanage Home in Akure. God bless you, ma. We saw another beautiful project completed by you today in Akure, building a beautiful state-of-the-art police station in your community. We say thank you, thank you, thank you. CEO and the founder of one of the best, I think second largest orphanage home in Africa is in Akure. We say thank you so much, ma. You're doing wonderfully well. You have given us money on this program so many times to give the less privileged. We say thank you, thank you, thank you. We will talk about Dr. Boyede, Dr. Tolulope Bayode, I mean Boyede. Mami is up. I'll still talk more about her. She's just a giver. God bless her. Now, let's now talk about ourselves here. God bless her. Yes. Ẹ bá mi pè gbogbo èèyàn o. Tó bá yá ń sẹ ẹni mo ti bẹ̀rẹ̀ o. Àǹtí Kẹ́mi tún ti bẹ̀rẹ̀ lálẹ́ yìí o. Àǹtí Kẹ́mi tún ti bẹ̀rẹ̀ o. Lórí ọ̀rọ̀ Mohbad. Àǹtí Kẹ́mi ò tún wọn ti keep quiet o. Àǹtí Kẹ́mi tún ti update o. Àǹtí Kẹ́mi ló ń fọ́ gbogbo wàhálà yìí lẹ̀ o. Àǹtí Kẹ́mi ló dá gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí lẹ̀ o. Àǹtí Kẹ́mi ló kọ̀ sọ̀rọ̀ DNA test. Àǹtí Kẹ́mi ló kọ̀ sí pé wọ́n ń bá Wùnmí sùn káàkiri. Àǹtí Kẹ́mi ló dá gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀. Àǹtí Kẹ́mi ló sọ pé Mohbad lo drugs ni. Àǹtí Kẹ́mi dá gbogbo nǹkan rú o. Ká ní mò ń pè láǹtí Kẹ́mi? Kẹ́mkẹ́m Kẹ́mi Olúnlọ́yọ̀. Of course, everyone will say she has right to her own opinion about things, but not getting us confused and causing confusion among the general public. That is what I don't like about Auntie Kemi. Now, yesterday, we talked about the comments made by Mohbad's mom's sister, àbúrò mama Mohbad. A sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ pé gbogbo èèyàn wá sórí page, this particular page, Naija Styles Event, Naija Styles Party Stroke Events blog. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n kó máa bọ̀ lórí page yìí gangan so that I will see your comments. I will see your comments rolling.
And I'll see you. But it's only Olori Temiloluwa's comment I'm seeing. And I can give her kisses 100 times. I want to share the kiss. All this one is too much for her. She can't eat all the kisses alone. I beg. Ẹ bá mi pè wọ́n wá. Down. A sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àbúrò màmá Mohbad tari pé wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ wípé, ah, kí ló ṣẹlẹ̀ láàrin àwọn family? Kí ló dé tí àbúrò màmá Mohbad tó máa wà lẹ́yìn bàbá Mohbad, tó dẹ̀ mọ̀ pé bàbá Mohbad àti ìyá Mohbad báyìí ni àárín wọn ṣe rí? A rí Ìyábọ̀ Òjó tó jáde tó sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn mi yọ o. In fact, pé inú òun ò fi bẹ́ẹ̀, òun ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn púpọ̀ mọ́ ju pé ọ̀rọ̀ justice for Mohbad lọ. And I felt, and I as at yesterday, I was still thinking we were all on the same page of fighting for justice for Mohbad. But ó dà pé gbogbo nǹkan ti kọjá bá ṣe ń rò. In fact, ó ti di Tokunbo Kéré, you're welcome, ma or sir, whoever is there. Ó ti di nǹkan tó jẹ́ pé tẹ bá gbọ́ àwọn chats, mo wọ opportunity láti wo àwọn chats kan lénìí on all social media platforms, and ó bá fò mí wípé we are where we are lénìí. Ó really bá fún mi gidi, honestly. Tí àwọn kékeré ti yọ, ó really bá fún mi wípé we are here lórí ọ̀rọ̀ ikú ọmọ kékeré, ọmọ 27 years, tó yẹ pé most of us gan ti bí. A gbàdúrà ká fowó wa gbé ọmọ sí, but ó so unfortunate pé it is what it is now. Mo kàn rí àwọn chats tí àwọn èèyàn ti dorí case kodò. In fact, tó bá ní wọ́n ń wí irú ẹlòmíì, irú gidi ló ń wí lórí ọ̀rọ̀ Mohbad. Irú gidi wọ́n ti dàrú. Àwọn tó fi ń score cheap popularity, àwọn tó fi ń score ìjà láàrin ara wọn, àwọn tó fi oríṣiríṣi tó yẹ pé you start wondering where what why what are we doing? What are we really doing? Do you understand? Bó nígbà bá ṣe pé gbá ẹ̀ làwọn ayé ṣe máa bá wọn gbé. Bí àwọn ẹbí Mohbad, unfortunately, bó ṣe gbé igbá wọn jáde, òun láyé máa bá wọn gbé. Mo ti máa ń sọ tẹ́lẹ̀, if you don't want your matter to be on social media, don't bring it out. Unfortunately, ẹ̀mọ́ tá à ń sọ yìí, ọmọ ológo ni. Bọ́lọ̀ ṣe lọ́mọ ọmọ yìí máa rìnrìn ẹ̀ nìyẹn. Òun ni gbogbo wa ṣe mú ṣíbí àti fork tá à ń kó jẹ. A sọ̀rọ̀ yẹn lánàá wípé àbúrò ìyá Mohbad, pé kí ló dé tó ṣerú nǹkan tó ṣe yẹn? Ṣé wàhálà ti wà láàrin wọn náà, àbóun gan beef ẹ̀gbọ́n ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ọmọ ológo tẹ̀gbọ́n ẹ̀ ni, àbí nǹkan míì wà tí wọn ò jẹ́ ká gbọ́? Woman yẹn make mention ẹ̀jẹ̀ tó pọ̀ tó wà nínú ilé táwọn rí. Ó dẹ̀ ń sọ, òun náà accuse Wùnmí pé Wùnmí knows something to do about her husband's spy, wípé nǹkan tó pa ọkọ ẹ̀, pé Wùnmí mọ̀ ń pa ẹ̀. Ó dẹ̀ gbọ́dọ̀ bá gbogbo ẹbí sọ, ó gbọ́dọ̀ sọ fún ẹbí nǹkan tó pa ọkọ ẹ̀, àwọn fẹ́ mọ̀. Ẹ ti mọ̀ pé lórí ètò yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí èmi ni pé, hi Abiola Thompson, you're welcome. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tí èmi ni pé kí a má máa mú ìyàwó pé dandan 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 ìyàwó ló pa ọkọ. Òun lèmi ń jà fún all along pé no, we don't want that. Tí ìyàwó, tí ọkọ bá kú nínú ilé ní Nàìjíríà, ó ṣe jẹ́ pé ìyàwó la máa ń sáré mú dání? Bó yẹn tí ẹ̀kọ́ ni mò ń sọ lálẹ́ yìí sìn. Àǹtí Kẹ́mi ló da gbogbo ẹ̀rú báyìí sìn. Àǹtí Kẹ́mi ní ìpín nǹkan tó gbọ́ ní àná, wọ́n ti wá mú. Like I do say, Iyọlá Bíọ́dún, you are welcome, sis. God bless you. Happy weekend. Ẹ lọ party lálẹ́ yìí ni? Ṣé kò yọ lẹ́kọ̀ọ́ ni? Torí mọ̀ pé yìí gbádùn abẹ́ ti wà lamẹ́ríkà ni. Anyway, bí àǹtí Kẹ́mi ṣe sọ̀rọ̀ lẹ́nìí, mo wá fi wò pé, ah ah, just yesterday mo yìí ń sọ, mo ní ẹ̀ mo fẹ́ kí a jọ play ohun bàbá Mohbad, that's interview. Ẹ mọ̀ pé as at yesterday, God bless one of our callers, she called in and narrated what Baba Mohbad said in that interview. Unfortunately, we were not able to get that interview as at yesterday. But today, I was able to get the interview and I went through it one by one. And While I was still even thinking about that interview, I now saw that Auntie Kemi just updated few minutes ago. Listen to what she said. This is about 10 minutes ago. She just updated. This is Kemi Olunloyo's update. You can see. Mi mọ̀ bóyá ẹ rí. Ṣé ti rí pé Kemi ni. Kemi said, "Breaking news. Barely 24 hours after I told Nigerians that Mohbad was not legally married to Wunmi, his father has now confirmed that all they did was a traditional introduction, which Wunmi suddenly changed on the day of event to an engagement." She now puts, she's obviously a black widow and should not be allowed to lay claim to his musical assets. This leaves Marlian Music in a dilemma of who gets the royalties from the first album. Mr. Aloba is on interview marathon, even confirming that the CCTV was working and deliberately disconnected. Something I, that's herself, Kemi, exclusively told you yesterday, 10/27/2023. As for the whole clothes Wunmi threw into the grave, James Aloba said God exposed her because she had no idea it would be exhumed, which corroborates with what my police interrogator, that's Kemi's police interrogator source, told her, that's told me, that's Kemi, I'm just reading what she wrote, told me that she was not happy it was exhumed. He also mentioned that Mohbad's landed property papers were with a police officer who is Wunmi's mom. She has now become a conflict. She has now become a conflict of interest and hence the fight at the graveyard. You can now see why greedy Tonto is unhappy that James Aloba is talking too much. And she says, "Keep talking, sir." She now puts at police, arrest Wunmi now. Okay. Esa Doc, you're welcome, ma. CEO Bollywood Foundation, you are welcome. Thank you so much, Auntie Kemi. You're updating us so much. We said it yesterday that so many people that called in said Auntie Kemi says things that she sees online. That it's not that she has gone for any interrogation or investigation or whatsoever. Yeah, Kem Kem Olori Temiloluwa, she's talking to Baba Mohbad. No, she's not talking to Baba Mohbad. She's supporting Baba Mohbad, which is fine. And you can support anybody. I said this when I started this program the other time. Muni, this particular Mohbad case, they have turned it to a lot of things that we can talk about. Since she mentioned Tonto Dikeh here, Kemi and Tonto Dikeh have always had a problem for a very long time. Wọ́n ti jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé Tonto Dikeh sọ pé òun máa lọ lu àǹtí mi Kẹ́mi nínú ilé. Ó ní tóun bá mú Kẹ́mi níjọ́ tá à ń sọ yìí, ó ti mú taxi, ó lóun máa fẹ́ lu àǹtí mi Kẹ́mi pa. Ọlọ́run ló yọ àǹtí mi Kẹ́mi níjọ́ yẹn. Bí just tóun náà ṣe fẹ́ lù ú níjọ́ yẹn náà nìyẹn kó tó sá lọ. Now, this particular person now, mo ti rí ní èní tí Tonto Dikeh ti update fún bàbá Mohbad wípé báwo làwọn ṣe fẹ́ get justice with the way Baba keeps talking and talking and deviating from what they are fighting for. I know a lot of people have said it doesn't matter, he's still fighting for the right thing. Everybody with their own opinion about this case. Unique Arewa Jesu, you're welcome, ma. Everyone is fighting and saying their own bits. So nobody has any right to even abuse anybody, which we agree on. But then, kíní yóò dúró dáadáa.
Dúró dáadáa, dúró dáadáa, kí ló ń ṣe ẹ́ náà? Dúró dáadáa. What's wrong with you? Dúró dáadáa now. Dúró dáadáa now. What's wrong with that? Okay o. Èmi ọmọ kan tó ń ṣe kínní tí ó fẹ́ dúró dáadáa. Ṣó ti yé yín? Now, this particular Kẹ́mi Olúnlọ́yọ̀ now, òun ló wá jẹ́ ká mọ àwọn nǹkan kan lénìí, which of course Baba Mohbad wọ́n ti jáde lánàá, à á gbọ́ interview yẹn together, but ẹ jẹ́ kí n sọ nǹkan tí àǹtí Kẹ́mi sọ ń bí, ká analyse ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní barely 24 hours táwọn sọ̀rọ̀, but tí bí ṣe nǹkan tí mo kà yìí fún àwọn tí wọn ò bá tí ì wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ayélujára, ẹ káàbọ̀. Tí ẹ bá tí gbọ́ ọ̀rọ̀ Bàbá Mohbad, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, so that a lè mú nǹkan tí àǹtí Kẹ́mi yìí tó sọ, a lè collaborate ẹ̀, a lè yé wa dáadáa. Ṣe ti understand? Ẹ understand me? Okay, ẹ jẹ́ kí n sáré gbé yín, ẹ jẹ́ n gbé yín ṣàbàyè lọ sọ́dọ̀ Bàbá Mohbad. Bàbá Mohbad wọ́n sọ ọ̀rọ̀ gidi, àwọn ọ̀rọ̀ tí àwọn ẹlòmíì tí wọ́n ti condemn bíbá ìlànà, because of the fact pé àwa ò gbọ́ tẹ́lẹ̀, so we couldn't really say much about it. But listen to Baba Mohbad. This is a live interview that he had yesterday.
We express my feelings.
Ẹni sùúrù.
So that clause means a lot. It is God.
Bàbá ní aṣọ tó ń fi bo ọmọ wọn lára ni.
Another person's room. In that you want to collect is a that okay, jẹun tó fẹ́ jẹ, collect whatever you want to collect is a star. Do whatever you can do now.
Bàbá
Okay. My name is Joseph. My name is Joseph Aloba Oluwaba.
Bàbá Mohbad ló ń sọ̀rọ̀ yìí o.
I have a question for you, sir, from the comment section, and it states, did Mohbad die on Monday or Tuesday?
It's Tuesday, around the afternoon, around 2 to 3.
Thank you. And the second question, can you hear me?
Hello?
The second question is, can you clear when Mohbad was born, please?
Yeah, I'm hearing you. Mohbad was born in 1997, January 3rd, around 2 o'clock also in the afternoon. That is where Mohbad born. Was 26 years, not 27. Are you clear?
Thank you. Yes. The third question is, what was your relationship with Wunmi before Mohbad passed away?
That's a good question. Wunmi is a wife to Mohbad, and I cannot reject his wife. But due to the Wunmi character, I was scared. I don't know. In Yoruba land, wọ́n ní ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní.
Àná
No matter how the character of the girl be, it's a thing that someone can still manage. But what of if he have a bad parent? He doesn't have someone that can say, "Okay, this is the right way." What they have in mind make me to hate her. I mean, his family. Their mind is that, okay, jẹun tó fẹ́ jẹ, collect whatever you want to collect. It's a star. Do whatever you can do now. Collect the whole thing. That's the kind of mind they have for him. And
Iyọ́lá.
These people, I'm saying it now, I'm still repeating it. They inherited the whole thing that this guy have. I'm a carpenter. I deal with the people used to give me contract of say, "Okay, build this house, do this."
Ẹ jọ̀ọ́, I want to bring us back. You're welcome, Iyọlá. Ẹ tí pẹ́ jù, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. We are playing back Baba Mohbad's live interview yesterday, and Auntie Kemi has just updated on that interview. That's why I'm bringing the interview on, so that we will understand why Auntie Kemi updated on that interview, what she meant by the update. So I'm just trying to bring us to the interview. Baba said in this interview, the interviewer asked, About his age, which he told us that it was 26, even not 27. Bí mo pé kíní tí yasha, look at that it was 26, not 27. You understand? So Baba said, ó fún wa ní age Mohbad. Now he went ahead to tell us, the interviewer asked, "What was your relationship with Mohbad's wife, Wunmi? Kí ni relationship yín pẹ̀lú ìyàwó Mohbad?" Remember the sister-in-law, that's Wunmi's sister, came out when Mohbad died that they had a very cordial relationship, Baba and Wunmi, and they never had any problem. Iyabo even stated it ní interview kìíní náà lánàá pé Wunmi told her that they never had any problem. Even Baba was the one that took her to do spiritual bath when she was pregnant of Liam. So wọn ò ní any problem pé bàbá gangan ló lọ wẹ̀ ìwẹ̀ odò fún òun. Ṣe mọ̀ pé aládùúrà ni bàbá, pé àwọn gangan ló lọ wẹ̀ ìwẹ̀ odò fún òun, àwọn ò ní problem. Òun ní ẹni ṣe fọgbọ́n béèrè lọ́wọ́ wọn pé, "Did you have what was your relationship with Wunmi?" Ẹ gbọ́ answer tí bàbá máa dáhùn. Bàbá said, question tó dalẹ̀ bí mi wípé ṣe mọ̀ pé gbà míì o lè ti rí nǹkan that as a father, as a parent, like I said yesterday, I didn't even watch it before I said it. There are some parents, some children can bring in their partners that this is person I want to marry. You can say from tomorrow till next tomorrow, if they are bent on marrying that person, you cannot change their minds. They are adults. So Baba said pé bí ìgbà tẹ́ pé gbà tó mú ọmọ yẹn wá, that when he brought that girl, bí ìgbà tẹ́ pé inú àwọn ò fi bẹ́ẹ̀ dùn sí i. Ṣé you understand? So bàbá sọ fún wa pé inú àwọn ò fi bẹ́ẹ̀ dùn sí i. Wọ́n wá tún wá pòwe fún wa pé ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. So let's go ahead and hear what Baba means by all this.
My son did not see me in that way. He can prefer to give to his in-laws that maybe that one is a police officer and he give him to go and buy land, do this, do that. So all what is
What Baba is trying to bring out here is the fact pé ṣé mo kó sọ pé àna burúkú ò ṣe é ní, ọmọ burúkú dá ká láti fẹ́, but àna burúkú ló le jù láti ní. Baba is trying to say níbí báyìí ń sìn gbà tó sọ pé wọ́n ní kápẹ́ńtà làwọn, even ọmọ yẹn náà fi kọrin pé kápẹ́ńtà tó di kinní kan or something, you understand? So kápẹ́ńtà ni bàbá. Bàbá believe pé bí àwọn ṣe jẹ́ kápẹ́ńtà, ọmọ àwọn ló jẹ́ kó kó owó fáwọn káwọn lọ ra property fún un because àwọn mọ̀ nípa property. Ṣe mọ̀ pé ẹni tó ti ń jẹ́ carpenter, tó ṣe carpentry work, àìmọye àwọn tó ti máa ṣiṣẹ́ fún. So believe bàbá ni pé kí ló dé tí ò kó owó fún àwọn láti lọ ra, excuse me, lára ilẹ̀, lọ ra property fún àwọn máa mọ̀ nípa property than ìyá ìyàwó ẹ̀ tó jẹ́ police officer. Bàbá really elaborate ẹ̀ fún wa ká lè mọ iṣẹ́ tí ìyá ìyàwó àwọn ń ṣe, wípé tó jẹ́ police officer, wípé òun lọmọ àwọn lọ kó owó fún kó ra property. Ó prefer, bàbá said ọmọ àwọn prefer láti kó owó fún ìyá ìyàwó. Question tó bi bàbá ni pé, what was your relationship with Wunmi, your son's wife, before he died? Bàbá dẹ̀ gbé wa ṣàbàyé lọ sí ọ̀rọ̀ property yẹn, ẹ máa gbọ́.
Happen is beyond natural. That's the reason why I hate her. And I make mention something on the
Baba lo very strong word. When we talk of hatred, hate is a big word. I will understand the fact that because I know that they corrected him and you will see it. A lot of people, before I came to this country, surely I might not know the difference between hate and just despise. You understand? So, ọmọ ní ká má lo ọ̀rọ̀ yẹn pé that hate is a very strong word. But before then, bàbá ń sọ nǹkan kan wípé ah, pé ọ̀rọ̀ yóò kì í ṣọ̀rọ̀ ojú lásán o. Ṣe àwọn pé mo sọ fún yín pé ọmọ kékeré làjọkẹ́. I don't know anything about spirituality and I don't know anything about voodoo. I know it does, they do it. I cannot deny the fact that wọ́n máa ní wọ́n ń ṣoògùn, wọ́n ń ṣe oògùn. Ẹni tó bá mọ̀ ọ́ ṣe ni. Oyè yín, èmi ò mọ̀ ń pa ẹ̀. Do you understand? So when it comes to relationship Àìmọye èèyàn tó máa sọ pé à oògùn ló fi mú ọmọ yẹn sílẹ̀, oògùn ni ó fi mọ́kọ ẹ̀, oògùn ni èèyàn kan fi ẹ̀. So bàbá fi yé wa wípé oògùn ni. Bola Brahima, yeah, we need Wunmi. We need Wunmi side of the story. Wunmi side of the story. This issue needs critical thinking. Yes, of course. It needs critical thinking. I was on Wunmi's side as well, but Baba mentioned the Indomie and sleeping drugs, sleeping Indomie and sleeping drugs. Ah, omo, omo, that guy might have been overdosed before the nurse injected him. Bola Brahma, that Indomie day, that very last one, because you are mentioning it that maybe he was overdosed with the Indomie. That Indomie was prepared for Mohbad. That particular one, that Indomie, that particular Indomie was prepared for Mohbad by his junior brother, Aduragbemi. So it's not Wunmi that made that one. Of course, Baba made mention of period time, period gbà kan tí Wunmi máa ń ṣe Indomie tó máa ń feed ọkọ ẹ̀ pẹ̀lú oúnjẹ tó dẹ̀ máa ń fi oògùn sí. Ṣé rí ọ̀rẹ́ òkèèrè bí ò bá lẹ́kan ó máa ń dín kan. Kí Ọlọ́run ọba kó má gba gbogbo wa lẹ́nu, kí a má gbé ègún elégún ègún elégún sórí. We are all just analyzing, and I am not on anybody's side. Honestly, all I've been fighting for is the fact that when a man dies, no one has the right to put all blames on the women. Hello, ma.
Má bínú o.
Yes, ma.
Irú kí ló ibo ló wà gangan torí a kàn wà lonely lórí Naija. Àgbọ̀ ẹ, ò kí wa, ò ṣe nǹkan kan fún wa.
Ẹ má Ẹ wà lonely.
A wà lonely ń bẹ̀ yẹn náà. Lonely.
Ẹ má wà lonely.
Lonely at the top kẹ. A wà lonely.
Lonely, lonely, lonely. Mummy mi, mi ò rí yín ni. Ẹ má bínú.
Ó bá wa sọ̀rọ̀ wa ti wà gbogbo wa wà ń bẹ̀ olórí gbogbo wa a ò kí wa ò bá wa sọ̀rọ̀. Ẹ kàn ń dá sọ ni.
Ẹ má bínú, mummy, mo sọ fún yín pé kẹ́ wá sí péjì yìí náà. Naija Styles Party stroke event. Naija Styles Party stroke event. Ẹ bá mi sọ fún gbogbo wa.
À ń lọ wọ́ yẹn ọ̀rọ̀ yẹn tó ká kúrò lórí Naija Styles and something.
Yes, ẹ máa bọ̀ Naija Styles Party stroke event.
But mo subscribe sórí Naija yẹn náà, Naija tí mò ń lò yìí bí mo subscribe síbẹ̀.
Bẹ́ẹ̀ ni màá kò matter anywhere ní tẹ́ bá wà náà ni mo ń rí mi ò kàn rí yín ni ó kẹ́ jẹ́ kí n máa wò lórí kíní à mi bá ti mú.
Gbogbo ẹ̀ ni o máa lọ gbé kámẹ́rà, o máa gbé gbogbo ẹ̀ kó máa wò ó ní o jẹ́ kójú ẹ̀.
Lonely, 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 mummy mi, ẹ má wà lonely, má máa wò. Ẹ máa wá comment, ẹ bá mi sọ fáwọn èèyàn kan máa bọ̀ ní péjì náà, ẹ bá mi pè wọ́n.
Comment, àti comment, a comment.
Ẹ lórí tẹ́ bá wà lórí Naija Styles Party stroke events.
Àtúnlọ wá yẹn nìyẹn o.
Ẹ follow, ẹ follow ẹ.
Àrí nǹkan kan, àrí gbogbo ẹ̀.
Ah, mummy mi ti lonely on this side. Ah, God bless you, mommy. God will make us happy. Okay. Àwọn mummy mi ti bínú o. Ah, baby girl. Wọ́n lọ bá mú fóònù mi yẹn, wọ́n bo ni mo fi yẹn sí pàápàá. Ah, ó mà ṣe o. Torí mo fẹ́ máa. Mummy mi fẹ́, ìyá mi fẹ́ sànyà, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tèmi tí mi ò rí yín bẹ́ẹ̀ ni ẹ bá mi lọ pè wọ́n kọ́ Àbíkẹ́ Adé, ẹ jẹ́ ẹ bá mi lọ pè wọ́n wá sórí péjì, ẹ má bá mi lọ, tẹ́ bá lọ bá mi comment, ìyá ọlá ẹ̀jọ̀, ẹ bá mi comment under wọn. Ẹ bá mi comment under ẹ̀yọ̀ kọ̀ọ̀kan wọn so that wọ́n á lè wá sí péjì. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wá sí péjì yìí because mi ò ní another phone, èmi dẹ̀ ń lo eléyìí fi ka kínní ó tọ́ nínú kò dáa, wọ́n máa kọ̀ wà lonely bẹ́ẹ̀, lonely at the top, lonely, lonely, lonely. Wọ́n sí mi. Okay now. So baba Mohbad kò yé yín, ẹ̀hẹ́. Wọ́n jẹ́ kó yé wa wípé of course ó jẹ́ kí ẹni yìí kó kó owó fún un. Can you help me bring my iPad, the tablet, please? It's there in your sister's room. So wípé ó instead kí ìyá Mohbad, ìyá kí Wùnmí, kí ọmọ àwọn kó pe àwọn káwọn lọ ra property, ìyá ìyàwó ẹ̀ òun ló kó fún. Mo sọ nǹkan kan lánàá wípé and látijọ́ tí gbogbo agan ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ properties yìí pé when it comes to anything, will you do my tea for me? Orí ẹ̀ ò láwọ̀. It's here, take. Take, take, take.
Wípé most of the time, do you understand? Àwọn ẹbí ìyàwó, ìyá ìyàwó mostly ló máa ń tètè já wa sí wa wípé, ah, ẹ máa ní kankan ní Nàìjíríà, ẹ àwa tá wà nílùú òyìnbó nìyẹn o, ẹ máa ní kankan ní Nàìjíríà, ẹ ṣe ra property, ẹ ṣe ra tòun. So bàbá ń try láti sọ fún wa nísìnyí wípé of course kò pé òun, ìyẹn ló lọ pè. Now ẹ jẹ́ ká máa go ahead.
That's a good question.
Okay, mo ti lọ sẹ́yìn jù.
Wunmi is a wife to Mohbad, and I cannot reject his wife. But due to the Wunmi character, I was scared.
You need to know.
I don't know. In Yoruba land, wọ́n ní ọmọ burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. No matter how the character of the girl be, it's a thing that someone can still manage. But what of if he have a bad parent?
Bad parents.
He doesn't have someone that can say, "Okay, this is the right way." What they have in mind make me to hate her. I mean, his family.
Our family.
Their mind is that, okay, jẹun tó fẹ́ jẹ, collect whatever you want to collect. It's a star. Do whatever you can do now. Collect the whole thing. That's the kind of mind they have for him. And
Mo ti lọ gbé fóònù màmá mi.
People, I'm saying it now, I'm still repeating it. They inherited the whole thing that this guy have. I'm a carpenter. I deal with the people used to give me contract of say, "Okay, build this house, build this." My son did not see me in that way. He can prefer to give to his in-laws that maybe that one is a police officer, and he give him to go and buy land, do this, do that. So all what is happened is beyond natural. That's the reason why I hate her. And I made mention something on the 3 days ago on the court that whenever this girl want to go and fuck around, he will have something to Indomie to cook for my son and slept up. And from there, we enter another person's room in that Malian house to fuck another person. And it was later
Lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa mú nǹkan tí bàbá mi sọ o. Daddy, mo mọ̀ pé èèyàn kan ti sọ lẹ́ẹ̀kan wípé bàbá ní pé ọ̀rọ̀ yìí gan need critical analysis.
Sleep with someone there.
Ẹ ní sùúrù, daddy, ẹ má bínú.
Later that person that
Daddy, ẹ má bínú. Wípé ó need critical analysis, wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀, and mo ti ka a lot of comments lẹ́nìí, wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ most people said they were skeptical about taking sides with Baba before, that they were behind Wunmi. So many women that I saw their updates today, that they felt that their feeling now is quite different now because they feel now that Wunmi has a lot to say to the whole world. They believe, according to them, tó sọ wípé pẹ̀lú nǹkan tí bàbá yìí sọ wípé ó ń lo oògùn fún ọmọ àwọn sùn, á lọ dóko níta. Mo fẹ́ bá yín wò ó ni o, ẹ má bínú o, kí n lè máa comment ni o, mo fẹ́ bó ṣe ń ṣe sí bíbà.
Mo fẹ́ bá yín wò ó ni o, ẹ má bínú o.
Ok, mo ti ń rí yín sìn.
Mo fẹ́ bó ṣe.
Sorry, sorry, sorry. Ṣó ti yé yín? Ah, kí ló wá dé? Ẹ wò ó, kí ló dé tó tún ń lọ, tó ń lọ, tó ń bọ̀? Why are you shaking like shaky shaky bọ́bọ́? Stop it now. Can you stop it? So now àwọn èèyàn ti ń lose trust lórí ọ̀rọ̀ Wùnmí. Wọ́n ní Wùnmí ò wá sọ̀rọ̀ síta. Èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Wùnmí ò lè sọ̀rọ̀ síta because case yìí wà on. Ọlọ́run má yẹ kó ṣì sọ. So many of them ti sọ pé no, kó má ti sọ̀rọ̀, pé ó tiẹ̀ better bí ó ṣe sọ̀rọ̀ yìí, according to people, pé even àwọn kan ti sọ pé kí lẹ tiẹ̀ fẹ́ gangan, ẹni bàbá sọ̀rọ̀, ẹni kò ti sọ̀rọ̀ jù, ẹ tún pe Wùnmí kó wá sọ̀rọ̀. What do you really want? Do you understand? Pé bàbá tó tiẹ̀ ń sọ̀rọ̀ gan, all of you are still criticizing him that he keeps talking and talking. Now you are asking Wunmi again to come out to speak. Baba said something. Wọ́n ní oògùn ni Wùnmí fi bí ìgbà tẹ́ pé oògùn ni ọ̀rọ̀ jazz ló wà more of relationship yìí. A ti sọ lẹ́ẹ̀kan pé bàbá ní àna burúkú ni ò ṣe é ní. Táíwò Fẹ́sọ̀yà, God bless you ma. Pé oògùn ni Wùnmí ń lò. Bàbá sọ pé nǹkan tó mú àwọn fi eight làwọn lò tí àwọn ò fi nífẹ̀ẹ́ Wùnmí rárá ni pé ọmọ àwọn mọ́, that's Mohbad, ó ti sọ fún àwọn, ó pe àwọn jókòó, that he sat him down to tell him that Wunmi was drugging him to sleep so that she will go out and do hookups. Á lọ ṣiṣẹ́ aṣẹ́wó, á lọ dó àwọn ẹlòmíì. But ó ń lọ dó àwọn Malians, á lọ tilẹ̀kùn. Ó ní báwo lòun, bàbá ní báwo làwọn ní àwọn bíi mọ́, báwo ló ṣe mọ̀? Ó ní girlfriend ìkan nínú àwọn tí Wùnmí máa ń lọ dó nínú ilé Malian yẹn, òun ló wá sọ fún Mo yẹn, Mohbad. Gbogbo wa ta wà níbí.
Meet his now girlfriend now meet her there.
Ṣẹ̀rí girlfriend yẹn, ẹni the other one yẹn ló pàdé Wùnmí níbẹ̀, òun ló wá sọ fún Mohbad, ni Mohbad náà fi lọ sọ fún bàbá tó bí lọ́mọ. Bàbá said something pé òun àti Mohbad close gan, àwọn máa ń sọ̀rọ̀ fúnra wọn, so bóyá kò wà impossible, but mo kàn find ẹ̀ pé ṣé ó kí má lọ sọ pé ṣó possible kí ó pe bàbá ẹ̀ jókòó kó máa ní à girlfriend òun wọ́n ń do kiri. Mi ì mọ̀ bóyá ó possible o. Gbogbo àwọn ọmọ wa yìí, wọ́n mọ ways wọn láti máa sọ̀rọ̀ síta. Bóyá ó lè prefer láti sọ fún Ṣàmúdà àbí kí ló kọ Múdàmúdà Bella Múdà dan kó pe bàbá tó bí lọ́mọ kó máa sọ̀rọ̀ girlfriend ẹ̀. Mo dẹ̀ fẹ́ sáré correct impression kan tí àwọn èèyàn kan ti ń sọ káàkiri láti àárọ̀ lórí ọ̀rọ̀ interview yìí. Wọ́n ní bàbá yẹn gún ẹ̀, bàbá sọ pé ó máa lọ tilẹ̀kùn, ó máa drug ọkọ ẹ̀, á lọ bá another person sùn. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ̀ pé period tí bàbá ń sọ yìí, they were not married. Wọn ò tí ì fẹ́ra wọn. Let's assume pé òótọ́ ni bàbá ń sọ, ká má sọ pé irọ́ ni bàbá ń pa. Kò yé yín? Let's assume bàbá is 100% right. His son told him. Let's assume, assumption. They were not married. They were all living in the Malian's house, which means Baba is talking about 2 years or a year ago, more than a year ago, before they got this baby tó ní lọ́wọ́ yìí. So tí wọ́n pẹ́ time yẹn ni bàbá ní wọ́n ń bá Wùnmí sùn, ni Wùnmí máa ń lọ drug ọkọ ẹ̀, ni Wùnmí máa ń lọ drug ọkọ ẹ̀ tó lọ ń bá ẹlòmíì sùn. That means before they got married. Pastor wo ló tún tẹ̀lé? Do you understand? So definitely ìgbà tí wọ́n ti fẹ́ra wọn nìyẹn. So let's assume pé òótọ́ ni Wùnmí ṣe. Aníkẹ́jẹ́ ká sọ pé kò ń ṣe irọ́. Let's assume pé òótọ́ ni, but that means pé kí wọ́n tó fẹ́ra wọn, kí wọ́n tó bímọ fúnra wọn, kẹ́ tó lọ tọrọ Wùnmí, kẹ́ tó lọ gbé ohun bó tiẹ̀ jẹ́ pé jean nìkan lẹ́ra fáwọn ẹbí ẹ̀, kẹ́ tó lọ ṣe mọ̀ mí mọ̀ ẹ́ pẹ̀lú Wùnmí lélẹ̀ nígbà tó ń ṣe boys and girls ní period yẹn. Mo kàn fẹ́ sáré sọ ni o. Mo sọ fún yín, mi ò kì í ṣe speaker Wùnmí o. I'm not on her side because I don't know the truth. I'm not on Baba's side because I don't know the truth. I'm on the truth, on the lane of the truth, which is justice for Mohbad. And when we are looking for justice, we should be open-minded, not biased. So I am not in any way biased, and I want to keep my mind as open as possible. But what we say is what we analyze and we'll talk about it. Okay. So, ẹ máa ń gbọ́ o.
That's the person that revealed that secret to Mo, and Mo told me. You know, I cannot even tell him that you go and scare your wife away, so that you can still manage it. But I know this is beyond natural. That's why there's a day that I decided to let, okay, I will take you out of this place. When I take him out of the place, I now say, okay, you follow me to Ikorodu, and he follow me.
Could you believe the second day is the one that even tests that girl, the address of where I put him, and I know this thing beyond my power. I try my best.
God bless you, Daddy. So Daddy said that ní period yẹn, that's period tí bàbá ń sọ yìí, ṣe ti rí pé ọ̀rọ̀ wa ti ń jọra wọn díẹ̀. Baba was talking about when they were in the Marlian house. Baba taking Mohbad out of that place. Wọ́n nítorí gbogbo ìwà tí Wùnmí ń ṣe fún Mohbad tó ń bà á nínú jẹ́, tó lọ ń dó àwọn other Marlians. Tó dẹ̀ pé àwọn gẹ́gẹ́ bí bàbá ẹ̀ wípé, "Look, Daddy, this girl is just doing it anyhow, doing it." Bàbá tiẹ̀ lo òyìnbó pé wọ́n ń gidi ni, wọ́n ń gidi ni. Ó wá pé bàbá tó bí lọ́mọ wípé ẹ wá mú nǹkó bí o. Bàbá ní because he could not do much, he took a son away from that house. Àwọn wá mú kó ń bẹ̀, àwọn mú lọ sí Ìkòròdú. Ṣe wọn pé nígbà yẹn Lẹ́kì ni Marlians ń gbé, ibẹ̀ ló gbalé fún wọn sí tí gbogbo wọn jọ ń gbé. Bàbá wa mú òun làwọn mú ọmọ àwọn kúrò ńbẹ̀ gẹ́gẹ́ bí bàbá wípé kó fi ọmọ ẹ̀ lọ́kàn balẹ̀. Wọ́n ní níbi tí àwọn Wùnmí ṣe oògùn dé, níbi tí wọ́n ti Mohbad dé, níbi tó sọ kọ́kọ́rọ́ nù, tó ju ẹ̀, tó tilẹ̀kùn, tó mú padlock, tó jù sínú omi sí. Wọ́n ní Mohbad fún rẹ̀ tó lóun fẹ́ sá kúrò nílé fún Wùnmí, òun ló tún lọ pé Wùnmí ló fún ládírẹ́sì ibi tí òun wà. That goes to show wípé òun àti Wùnmí in one accord. A lè sọ bóyá oògùn ni o àbó oògùn kọ́ o, èmi ò mọ̀ ń pa oògùn o. Kò wá impossible torí Africans ni wá tó yẹ pé wọ́n dè mọ́bì kan lóòótọ́. Ọlọ́run ọba nìkan ni ọ̀rọ̀ yẹn yé. Kò dé wá impossible pé ẹ má gbàgbé pé ẹ ní Mohbad, bàbá gan ti sọ pé Mohbad náà ti ní mental health issue. I will continue to say it. Anybody with mental health issue will always, some of them with hallucination. Do you understand? Some of them, wọ́n máa wà paranoid. Everyone ló fẹ́ pa wọ́n. Everyone ló máa ń suspect. Do you get me? Everyone ló máa ń suspect. No matter kẹ́ni yẹn máa kán tiẹ̀ rẹ́ni tọkàn rọra rìn lọ́kàn pàdé ẹ̀ lórí ní títì báyìí, ó fẹ́ pa wọ́n ni. So it could be why he said he wanted to leave the Marlian's house. Tó lóun fẹ́ jáde. And it could be because of Wunmi. Kó yẹ pé lóòótọ́ lóòótọ́ ó ti ń feel pé Wunmi yìí, òun ò mọ bó bí ẹ tó ń bá sá fún díẹ̀, ìfẹ́ yẹn á kúrò díẹ̀. But unfortunately, òfà tún fà á, ó tún pe Wunmi, according to baba o.
So the character of that girl make me to hate her. Hello?
Hello, sir.
Are you clear now?
Yes, we are clear, sir. Bàbá ní ìwà tí Wùnmí ń wù, a character, àwọn ìwà ìdọ̀tí, àwọn ìwà rírùn, àwọn ìwà ká máa lọ dóko ń ta, àwọn ìwà ká máa fọ́mọ lóògùn kó sùn lọ, àwọn ọ̀wọ̀ òṣì. Bàbá ní gbogbo àwọn ìwà yẹn ló jẹ́ káwọn detest ẹ̀. Pé tó bá níyàn detest èèyàn nítorí pé àwọn ìwà yẹn, kéèyàn máa wòyàn pẹ̀lú kórìíra pẹ̀lú kórìíra, àwọn ò tiẹ̀ lè rí, àwọn ò tiẹ̀ fẹ́ rí.
Sir, thank you for answering.
Hello? You are loud and clear, sir. It's okay. Yeah. Any other question?
Thank you.
Any other question?
The other question says, what about Mohbad's phone? Is he under police custody for investigation?
It's in the mortuary now at Yaba. Phone, phone. Okay, phone. You mean phone?
Yes, phone.
Hello?
Yes, phone.
Okay, it's phone. It's phone. Yeah. I'm sure it's going to be with the police now. They collect from Now to police people to handle it.
Abike Ade.
Okay. Last comment section before speak. There is a problem that most of us are trying to understand, which is Wunmi and Mohbad married legally or traditionally?
Before we go that, then we do that. Ẹ rántí ọ̀rọ̀ phone. Everybody has been asking about that phone issue. Of course, because nǹkan tí àwọn police tí ó jẹ́ kí police look into seriously nìyẹn. There has been an allegation about the voice notes which was seen on social media, that circulated on social media, where they heard Mohbad saying, tó yẹ pé wọ́n ń quarrel, tí ó ń sọ̀rọ̀ pé ẹ tó bá pa mí, ojú ẹ̀ máa mọ, if you let me kpai, then you will regret it in life and all that. So there has always been a problem between the two of them. Like I said, ọkọ àti ìyàwó máa ní problem, but that's not the issue at stake now. The issue is for them to know the truth by getting that phone, because everybody ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé the phone was with Wunmi. That was what people were saying, that the phone has always been with Wunmi, pé bó ló fi fóònù sí, ọwọ́ Wunmi ni fóònù wà, wípé ó fẹ́ lọ clear gbogbo nǹkan tó wà ní cloud or whatever, we don't know. But now Baba ti confirm pé the police has the phone, which, like I said even before we heard this, I said it's just common sense. We cannot teach the police their work. Wọ́n ti mọ̀ pé àìmọye exhibit tó lè rí lórí phone. Ó máa lè sọ òótọ́ fún wọn. Who were the last people this guy called? Do you understand? Was there any transaction between him and some people? Was there any business between them? Or bóyá ṣé mo, is there any conspiracy to his death? They will have checked out all these things. Moreover, tí fingers ti ń point to Wunmi, wọ́n á ti lọ ṣe gbogbo investigation wọn. So that clears our minds on social media that we have been asking for the whereabouts of Mohbad's phone. So they said the whereabouts of Mohbad's phone is with Panti, with the police. Nigerian police has his phone with them.
They married traditionally. Even the day they just call me, they say they want to do an introduction. Could you believe it is only me and one of my sisters that attend the marriage? Because it's not really marriage. I call it introduction. That is my aim. But I was too shocked. On the day that I met there, they said they want to do and do engagement, traditional engagement. But I met a lot of people when I reached the event center. And could you believe, on our way going, we carried the DJ that's going to perform there. Before we reach there, we meet another DJ. See, because this girl is the one that controlled the whole money. So he arranged a lot of people drinking. Ah, I will not ask myself, is it not introduction that we want to come and do here? They now turn it to engagement. Fine. I was there. So Traditional engagement.
What do you want to join?
So that's it.
Okay, Baba.
Wọ́n béèrè lọ́wọ́ bàbá wípé were they legally married? Ṣé wọ́n ṣe ìyàwó gẹ́gẹ́ bí ọkọ àti aya tí a fi put the ring on it, put the ring on it? Okay. Bàbá ní no, they were not legally married, but they had mọ̀mí-mọ̀-ẹ́ traditional wedding. Somebody said it on my line yesterday. Traditional wedding is customary. We call it customary courts wedding or whatever. I think that is still tenable in the court of law. It's a customary law. Do you understand? Because we are Africans. Before the event of àwọn òyìnbó coming into us, we were doing mọ̀mí-mọ̀-ẹ́, we were doing traditional wedding, which binds us as husbands and wives. And as at that time, no, a ní court tá à ń lọ, a dẹ̀ ń tọ́jú ara wa within ourselves. In Yoruba land, tó bá ti fẹ́yàn níṣu lọ́kà, tó ti gbé iṣu lọ, tó ti gbé ọkà lọ, wọ́n ti fẹ́ gẹ́gẹ́ bí aya. Ó dẹ̀ customary court has right over them. Now, what we are now talking about now, Baba said, ní ọjọ́ yìí gangan, ọmọ àwọn sọ fún àwọn pé wọ́n kàn fẹ́ ṣe mọ̀mí-mọ̀ ẹ́ ni, which means bàbá ti accept Wùnmí gẹ́gẹ́ bó ṣe rí. Ẹ má gbàgbé o, the same Wùnmí tá à ń sọ yìí, bàbá said pé wọ́n ti ń bá sùn tẹ́lẹ̀. Àwọn dẹ̀ sọ fọ́mọ àwọn, ó ní ọmọ yìí náà ló wù òun láti fẹ́. Forgetting about all our past, bàbá ìfẹ́ fẹ́. Ṣé you understand? Question tó bí bàbá ni pé ṣé wọ́n ṣe ọkọ àtìyàwó? Abiola Thompson, ah, bàbá dẹ̀ ṣàlàyé wípé even ní ọjọ́ ahẹ́, Ìyáọlá said in all the tribes in Nigeria, traditional marriage is legal and acceptable. Thank you, ma. So bàbá said pé ní ọjọ́ tó sọ pé àwọn fẹ́ ṣe ìyàwó gangan, Wọ́n kàn sọ fáwọn pé mọ̀ mi mọ̀ ẹ́ làwọn fẹ́ ṣe. Káwọn tó débẹ̀ báyìí, wọ́n ti fa party. In fact, àwọn ti gbé DJ dání. Káwọn tó débẹ̀, wọ́n tún ti mú DJ míì lọ. Bàbá ní àbúrò àwọn kan làwọn mú dání. Káwọn tó débẹ̀, èrò ti pọ̀ lọ rẹpẹtẹ. Lórí ìyẹn, mi ò like I do say pé mi ò not pé ṣáré àwọn ọmọ tá à ń bí yìí, wọ́n ní àwọn ọmọ tá à ń bí là ń tọ́ ń sìn, ọmọ táyé bí láyé ń tọ́ ń sìn ni. They will tell you pé àwọn ò ṣe party o, àṣe nǹkan kan o, I don't want anything o. Wọ́n máa ń sọ dáadáa. Gbogbo ẹ̀yin òbí tẹ́ bá wà lórí ètò mi yìí, ẹ sọ tòótọ́. Tẹ́ bá ní ọmọ ọkùnrin àbóbìnrin, ń tó máa ń sọ fún yín tó bá fẹ́ ṣe nǹkan. Èmi tí mo jókòó yìí, kí ìyá tèmi tó dolóògbé, tí bá fẹ́ ṣe nǹkan, máa sọ fún mi, ò pariwo o, torí mo bá láriwo ni yín, mi ò fẹ́. So ṣe mọ̀, sometimes we do tell our parents or our children do tell us things like that to avoid bá ṣe máa ń kó èrò. Ṣe mọ̀ pé àwọn náà elérò làwọn, wọ́n á ti mọ̀ wá pé ah, tí mọ́mì mi àti dáàdì mi bá máa dé ń sìn, gbogbo àwọn ọlọ́mọ gba gbogbo seat àti ẹ̀ní ráyè mọ́. Moreover, wọ́n lè tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lè bí pé ẹ ti mọ̀ ẹ á dá fún Iyọlá Abíọ́dún Unique Arẹwà. Ẹ mi ò parọ́, bá a ṣe máa ń ṣe nìyẹn. A kì í fẹ́ ẹ jọ o, mọ́mì mi, mi ò pèrò, mi ò pèrò. In fact, èèyàn méjì, ok, èèyàn mélòó ni kí n kó wá látọ̀dọ̀ mi? Tẹ bá ń bọ̀, ẹ̀yin àti ìyá Desmond nìkan ni kẹ́ máa bọ̀, mi fẹ́ rò. Ẹ̀yin àti Fúnkẹ́ nìkan máa bọ̀, mi fẹ́. But at the end of the day, ẹ wá débẹ̀, ẹ wá rí èrò, ẹ rí èrò, ẹ máa rò pé ah, ṣé you understand? And for the DJ, Baba said Baba gbé DJ, yet na introduction á da fún yín tí fẹ́ sọ nìyẹn. Bàbá ti gbé DJ wọn dání o. Meanwhile, ẹ sọ pé introduction lásán lọmọ sọ. Kí ló dé tẹ gbé DJ táyé pé mọ̀mí mọ̀ ẹ́? Because tó bá yẹ pé introduction, it means that inú ilé yín, sitting room Mohbad àbí sitting room yín gangan ni wọ́n ti sitting room tí bàbá máa ṣe introduction. Ẹjọ́, mo ti gbàgbé ayé máa ń ṣe. Báwo la ṣe máa ń ṣe introduction náà? Ó dà pé a máa lọ sí ilé èèyàn yẹn ni, ilé àwọn òbí ọmọ yẹn lẹ máa rìn lọ síbẹ̀, ẹ máa kó àwọn èèyàn yín dání jọ pé àwa mọ̀mí mọ̀ ẹ́ lásán, kò nídìí pé ẹ̀ ń gbé DJ dání. Abiola Thompson said irọ́ bàbá ti pọ̀ jù because introduction done no, does not need DJ. Nǹkan tá à ń sọ náà nìyẹn. So let's even assume that baba feels pé sitting room thing ní living room part àdá fún yín, living room affair tí gbogbo yín kàn máa jókòó, ilé ìyàwó lọ́lọ́ ti ń ṣe àdá fún yín. Olórí Olú Grace Ojo, God bless you ma. Ilé àwọn ìyàwó, ẹ kò wọbẹ̀, ẹ ah, wọ́n introduce ẹ̀gbọ́n ìyàwó rẹ o, bàbá ọkọ rẹ o, kinní kan rẹ o, gbogbo yín á mọra yín ní ọjọ́ yẹn. Ìyẹn ló ń pè ní mọ̀mí mọ̀ ẹ́. Kò sí party, kò sí nǹkan kan, a kò máa sóúnjẹ, àjọ máa jẹun ní nínú ilé. For bàbá to have gbé DJ dání, á jẹ́ pé ẹ ti ní plan láti ṣe bigger thing ni. So wọ́n ní ìjà ló dé lórí dòwe. Ó lè jẹ́ pé bínú yìí ni bàbá yìí fi ń sọ̀rọ̀. Ṣe ti understand? Ìbínú ni bàbá yìí fi ń sọ̀rọ̀. If not, when you look at it, kò no. Ṣe ti understand? Fúnmiláyọ̀, wọ́n contradict ara wọn gan. Ìyá Ọlá said introduction, yet wọ́n gba event center. Ṣe ti gbọ́ o? Ìyá Ọlá tún point out o, wọ́n ní wọ́n tún gba event center. Apart from the fact pé wọ́n tiẹ̀ tún gba DJ dání. So ìyẹn ti bàbá. Then tí àwọn ọmọ wa, ẹ ti mọ̀ wọ́n. Ẹ̀yin tí ọmọ yín tí àti Wùmí ti sọ fún yín pé ẹ lè mú DJ dání or whatever, ká tiẹ̀ assume pé wọ́n sọ fún yín, pàtàkì tó máa débẹ̀, wọ́n ti gba DJ tiwọn, tó wọ́n ti mọ̀ pé DJ táwa máa gbà, Wàsíù Àyìndé la máa play ni. Ṣùgbọ́n àwọn ọmọ wa yìí ni wàá gbọ́, ah, mọ́mi à play Wàsíù, ah, play. Mo yìí lọ sí birthday ọmọ mi kan, ọmọ ẹ̀gbọ́n mi tó ṣe birthday ń bíbà, Àyìndé ni mo ṣáà ń pè èdè play Àyìndé, ètò ètò ẹ̀ play Àyìndé kan fún mi, just Àyìndé, torí àwọn lọ́ni DJ wọn. Kálẹ̀mí náà ọmọ kì í ti gbé DJ mi dání bí bàbá Mohbad ṣe gbé DJ dání. Kálẹ̀mí ti gbé bí DJ mi dání ni, ọmọ mi ò ní ṣe tó ṣe fún mi níjọ́ yẹn tó máa ní mi ò ní gbá Àyìndé. Ńṣe ló ń play tàfà takasúfè, the vibe, Deji vibe, mi gbọ́ gbogbo wọn rí. Wọn jẹ́ ń gbọ́ Àyìndé kan báyìí. Ẹ̀yin tó bá jẹ́ tọ́ ẹ̀yin Àyìndé tẹ́ bá wà níbí, ẹ jẹ́ ń rọ́wọ́ yín. Ẹ̀yin tàyìndé, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ń rọ́wọ́ yín o. Ẹ̀yin tàyìndé, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ń rọ́wọ́ yín. Ò rọ́wọ́ ẹ̀yin tàyìndé ní bíbí ìdẹ̀rí. Kíní kí ló ń ṣe tablet gan mess up?
Mo mọ̀ pé lórí Naija Styles máa ti rí ọwọ́ àwọn Tàyìndé. Orí ti Naija event yóò dà pé ẹ fẹ́ dry. Ẹ máa ẹ fún mi lọ́wọ́, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín. Ẹ̀yin Tàyìndé, ọwọ́ yín dà? Ẹ jẹ́ n rọ́wọ́ yín. Wọ́n jẹ́ ń jó Àyìndé. Ṣèyí Vibes ló ń play. Ṣèyí Vibes làwọn ọmọ yẹn ń play. Àti gbogbo àwọn orin yẹn mi tiẹ̀ gbọ́ rí. First day tí máa gbọ́ Ṣèyí Vibes náà nìyẹn. Àti Lonely and the Top, Lonely, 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 Àṣàkẹ́. Gbogbo àwọn orin tó ń play nìyẹn. Davido, gbogbo àwọn orin tó ń play nìyẹn. Mo ní alẹ́ ìlèlé bàbá tèmi wọlé, Ọlọ́run ò ní jẹ́. Àyìndé lèmi fẹ́. Tí mo kọ́kọ́ gbọ́ Àyìndé dé àwárí wá sí wo, tí mo dìde báyìí, mo bẹ̀rẹ̀ sí í jó ni. Mo ní ẹ ọba ní fowó ṣe wọn gbọ́ làwọn rìn Àyìndé yé Àyìndé dé ọba orin wá sí wo. Mo túra ká kíákíá ni, inú mi ti dùn pa nígbà tó kọ́ wọ́n ṣe kálọ̀ sẹ́ńpẹ́. Adéníkẹ́ Salami, God bless you. Àṣẹ́ńpẹ́ àṣẹ́ńpẹ́ tì kò yé yín. So àwọn ọmọ yẹn ti mọ̀, wọ́n ti mọ̀ pé bàbá tó ń bọ̀ yìí, DJ tó máa gbé wá kò ní jẹ́ DJ tó ẹ̀dẹ̀ mọ̀ pé ọmọ tó ń ṣe nǹkan, ọmọ olórin ni. Definitely they want to give it their own taste. So bóyá torí ẹ̀ ni wọ́n ṣe gbà. Bàbá tó wá sọ nǹkan kan bẹ̀, wọ́n ní it goes to show wípé bó ṣe ń rí owó yẹn, ọmọ yìí, ìyàwó ló ń ṣe kíni, òun ló ń control, nítorí pé ó ti kó gbogbo èrò jọ, ó ti ṣe nǹkan tiẹ̀ lọ́nà tó wù ú. That goes to show pé òun ló ń control wealth Mohbad.
Baba, African TV. Baba, question here is A very legal question.
Yes, sir.
Question here is very legal. Mo fẹ́ kẹ́ wà very precise. Did you or Mohbad, did you guys pay dowry to Wunmi's family in a Yoruba?
Yes.
You know Yoruba. You know when there is a wedding, different from knocking on the door. Mommy Mwe is different from marriage. Did your family pay dowry to Wunmi's mother or father for marriage?
Yes.
So you guys paid?
We paid. We paid. Paid.
Okay, so that means they are traditionally married. That means they are traditionally married.
Yeah, they're traditional.
I need to clear that.
Yes.
Okay, Baba, when you're talking, because of the social media, please don't use words like hate.
Yes.
Don't use those words like you hate or anything that is. Yeah, try to be diplomatic. Okay, maybe we take two more questions.
Okay.
We take two more questions and then we can let him go. Please.
That man speaking, mo mọ̀ pé àwọn ni, I think is the one that hosted Baba to this interview. This is the same man, African TV. African TV, God bless you. Àwọn ni wọ́n sọ pé àwọn máa fún Wùnmí ní ₦10 million tó bá lè accept láti ṣe DNA test. This same man, èmi ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, so don't let me go back to what I said about him. You can go and watch our previous videos about him. Do you understand? So bàbá ti bínú sọ̀rọ̀ wípé "I hate." Wọ́n wá ní kó má lo ọ̀rọ̀ hate. This African TV man, you can hear when he said this is a legal question. Legal question. Mo sure pé àwọn people yìí wọ́n á help bàbá Mohbad. Tẹ́ bá rí nǹkan tí mo kọ sí orí program, I said, "I wish Baba never talked about all these things. Or I wish Baba has been very diplomatic in handling this issue." Because the granting of interviews, ó máa bà nǹkan jẹ́ gidi gan. In fact, ó ti bà nǹkan jẹ́. Òun mo ṣe ní, I hope these people, you understand, these interviewers, these people that went into Baba's life to get information out to the people will be there to support him to the end. Because apart from justice for Mohbad, tí mo mọ̀ pé very soon, lágbára Ọlọ́run, gbogbo wa máa get justice. Which, like I said yesterday, at the end of the day, you'll be surprised. Now, don't let me jump the gun. Eh? Kò yé yín, don't let me jump. But ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
That is, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin ẹbí. Tẹ́ bá ń gbọ́ World War II kìíní kan, a lot of things ti bàjẹ́ already. Kò yé yín? I hope pé wọ́n máa dúró tì. Now, the way this man was asking the question, do you understand? You will know that they are ready to tackle it the legal way, which I will say, of course, kọ́lọ̀ fún wọn ṣe, because kò sẹ́ni tó máa gbàdúrà. Don't get me wrong o, mo ṣe sọ pé I am unbiased on this case. Mi ò lè gbàdúrà kí n fi ọwọ́ mi tọ́ ọmọ, kí n ṣe wàhálà, kéèyàn kan kò wá gba gbogbo nǹkan kúrò, ṣé you understand, lọ́wọ́ wa ní means tí bàbá feel wípé kò wà natural, bí àtọ́yẹ̀ ní bàbá ṣe fẹ́ go this route. Ká ní natural thing ní ọkọ àtìyàwó nílùú òyìnbó ń bíbà, àìmọye ilé wọn kí láti ẹ̀ ń wá lọ. Ọlọ́run má lé wa lọ bọ́mọ máa sunkún kiri. Lágbára Ọlọ́run Ọba, ọmọ á ṣe fún wa jẹ. Gbogbo àwa tá wà lórí ìtàkùn àwa tá máa tún wò láṣẹ Èdùmàrè, ọmọ á ṣe fún wa jẹ, ṣùgbọ́n àní tọrọ jẹ lọ́wọ́ ọmọ ká tó dúró, ká tó dúró gẹ́gẹ́ bí òbí. Do you understand? So many of them nílùú òyìnbó gan, àìmọye kẹkọ̀ọ́ ṣáà ti pera yín ni ẹ ṣáà wà ṣẹ wà ókè ṣá. Hey, bàbá Amẹ́ríkà ti parí honeymoon látijọ́ yìí. Bàbá Amẹ́ríkà, oh. Hello. Ah, kí ni wọ́n tún ti ń jà o? Network mo ò dá, so your network is not good. Ṣó ti yé yín? The fact still remains that káṣá gbóhùn wọn kan wà láyọ̀ àtàláfíà ni ní tiwa bọ̀ wípé bóyá èèyàn kan ń control wealth ọmọ ẹ̀, ìyẹn ìyàwó àtọkọ, kò sí tó kan àwa ń bẹ̀. Kọ́lọ́ ọba máa fún wọn ṣe, kọ́jọ máa fọwọ́ rẹ wọ́ kọ́wọ́ lè mọ ní tiwa. Kò yé yín? So tó bóyá because bàbá wà spiritual, mọ̀ pé kí ní làwọn náà, olùṣọ́ ni wọ́n, bóyá wọ́n ti rí i pé ìrìn ẹsẹ̀ Wùnmí ò mọ́ when it comes to ọ̀rọ̀ property ọmọ àwọn náà ṣe wá ń jà báyìí o. Ṣùgbọ́n mo hope pé gbogbo àwọn tó ti bàbá tó ń jẹ́ kí bàbá máa sọ̀rọ̀, kọ́ máa bì, kí bàbá máa bì, wọ́n á lè help wọn tó bá dìgbà tó bá máa kó ìbí. I just hope so.
He has skeleton in cupboard that is hiding. So I don't know what make us scared. I don't know. I myself, I'm expecting something like that, which is going to be under must. We must do it.
Lórí ọ̀rọ̀ DNA, bàbá is saying pé àwọn ò mọ nǹkan tí ó fà á tí àyà ìyàwó àwọn ń já láti ṣe DNA, and it's a must. Hello, Kọ́lá mi. Pretty Alaja. Pretty Alaja.
Yes, so sexy Alaja nìyẹn o. Yeah, ah, ẹ kú ètò, ẹ kú analysis.
Yes, ma.
Ṣé rí bàbá yẹn ò Tọ́ kò kíyèsára.
Adenike Salami.
He talk too much.
God bless you, Ma.
And as this things going now, ó ti bà nǹkan jẹ́ rẹpẹtẹ. Because I can see the reason why èèyàn kọ́kọ́ bẹ̀ tí I can see the reason why tí ọmọ yẹn ò ṣe sọ̀rọ̀ fún bàbá yẹn. Because when téèyàn bá ní òbí, even nínú àwọn ọmọ tàbí tí òbí bá ti sọ̀rọ̀ jù, tó ti ń sọ̀rọ̀ ọmọ jù, he will stay away from that parent. And ó yẹ kí bàbá yẹn gan rí ní pé ibù kọ́kọ́ àtìyàwó wà, kọjọ máa tọ́jú ọmọ yẹn, kọ́kọ́ máa tọ́jú ìyá kó tó tọ́jú bàbá, tó jẹ́ pé bàbá ló ń sọ gbogbo owó, because that umbilical cord tó jọ ìyá àti ọmọ pọ̀, it's something, but they don't know the meaning of that. Ẹ tí ó tún sọ pé ìyá Mohbad nínú interview tí mo gbọ́ tó so shameful ní pé ìyá Mohbad àti Mohbad Wùmí pé wọ́n join hands together torí nǹkan tó máa jẹ. Ó ní 3 months ọmọ máa kú, ọmọ òun sọ wípé ẹ kọ́ wọn parí ìjà. Ah, he talk too much, that man. Èèyàn kan láti check it up. At the end of the day, the internet never forget anything o, because tó bá ti pé gbogbo nǹkan tó ń rò pé wọ́n ní wọ́n pé tó ń sọ, tó bá ṣe tẹ̀ sí ọ̀rọ̀ yẹn bá jábọ́ ọmọ lọ́wọ́, gbogbo àwọn tó promise ẹ̀ lówó, tó rò pé wọ́n fóun lówó, tínú òun dúpọ̀, jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ, bóyá màmá rí bọ̀ kí bàbá Mohbad gba 100 million tí yóò ṣiṣẹ́ fún ẹ, má jẹ́ ntọ̀ yín, nǹkan tó máa gbà máa gbà lọ́wọ́ ẹ̀ o, because he just call himself a pastor. I don't think this man is a pastor, because a pastor doesn't do the way he's doing.
But he's talk too much. They need to check him. Kò kíyèsára. Ó kàn ń jábọ́ ni. I will still repeat. Òun náà kékeré sọ pé kò ń pẹ́ ṣe interview. Àwọn ọ̀rẹ́ ẹ̀kọ́ máa stay away from that man. A lot of people will stay away from him because when he was talking, when he was just ẹbí rú.
Lady B.
Ah, ẹni Mohbad kọ́ ló ń tẹ̀lé rẹ fún kó ṣàforíjì fún tó lọ kó tó mú àwọn family ìyàwó ẹ̀ mọ́ra.
Kẹ́misọ́lá Ṣítù.
Ẹ jẹ́ jẹ́rí àwọn ọmọ tá a bí kọ́ lọ kó ṣàánú for we have to be very careful what we are doing. Tó bá ti pa àwọn parents òun ò sí láti sọ̀rọ̀ fún ẹni tó bá rí láti jarun pálù lọ́ máa sọ̀rọ̀ fún ọ. Àtẹ̀mí ṣe rí nìyẹn. Kọ́lọ̀ kókó wa mọ̀ ṣe kó jẹ́ gbogbo abiyamọ kó jèrè ọmọ ẹ̀ ní o.
Àmín o. Àmín, àmín, àmín.
Lágbọ́rọ̀ náà.
Ẹ ṣé.
That's my take off.
Ẹ ṣé gan ma.
Okay, ma. Yes, ma.
God bless you, ma. Hey, Adenike Salami, what can I do without you? Thank you so much for coming to give us stars. Yes, it's encouraging when you see people gifting you when you're speaking. I appreciate. Thank you so much. Adenike Salami, chop kiss. All of you, please buy us stars. Help my condition. I sell glasses. Don't forget, all your branded glasses designers, call Ajoke. Call me for lovely 100% hair. You can see that I give them different hairstyles. You can't see me with sponge. Omi ò lè rí kankan lórí mi. Irun ni máa ń gbé sórí. 100% human hair. Brazilian, Peruvian, anything. Give me a call. Now, Baba, tí mo fi sọ pé Ọlọ́run ọba kó má jẹ́ kí àwọn tí wọ́n ti bàbá láti máa wá sọ̀rọ̀, kó má jẹ́ àwọn èèyàn ti sọ pé bàbá need láti sọ̀rọ̀ o. Bóyá tí bàbá ò bá ti take opportunity wípé tí bàbá bá máa sọ̀rọ̀, as far as tèmi ṣe wà tẹ́lẹ̀ tí mò ń rò ní pé kí bàbá tiẹ̀ jẹ́ kí òkú wọlé kí wọ́n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n bàbá ò, bàbá da gbogbo ẹ̀rú ni o pé nǹkan tó bá máa bàjẹ́ kó bàjẹ́. Ah, bàbá ò, bàbá no send anybody. Let's continue to hear what bàbá is talking about. Kí ló dé? Okay, ọ̀tọ̀ ni tí mo lọ ń ṣe. Ẹ má bínú, ẹ̀yin tèmi jàre.
Okay, sir. Thank you very much.
Mohbad see my son, my grandson.
Sir,
Yeah.
Okay, sir. The second question is that, sir, what about the CCTV, sir?
Sorry, before that CCTV, we were talking about DNA test. They mentioned to Baba wípé ẹ ti gbàgbé bàbá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà fún wa even before this interview. It's just I didn't come out straight, but now it's very, very straight. Baba ò ṣe kọ́nàkọ́nà mọ́. Wọ́n ní it's very important that she agrees to DNA. Wọ́n ní why tí ẹ̀rù fi ń ba Wùnmí. Bàbá ní I don't know why tó fi tẹ́rù fi ń ba. Ìwọ tó bá mọ̀ pọ̀wọ́ ẹ̀ mọ́, jáde kó wá ṣe DNA test ká fi lè mọ̀ pé bóyá ọmọ ọkọ àbọ́mọ àlè ló gbé wá fún wa. Ohun tí bàbá ń béèrè nìyẹn. Which everybody ti sọ pé of course Wunmi has to come and do this kini. Adenike Salami ni, I guess talking relieves Baba. Please don't blame him. We all have a way of grieving. It could be that Baba grieves by speaking. But Adenike Salami, I'm just worried about the relationship afterwards. Do you understand? I'm not saying he shouldn't, but look at all the things he's saying about the son's wife. Do you understand? Olori Temiloluwa said, but Wunmi agreed few weeks ago. We remember now that she said, I'm ready for DNA test. See, even all of them were saying that that very dark man was even saying that even if you do the DNA, we don't trust again. We remember now.
What happened to the CCTV?
CCTV. I was surprised when they said the CCTV is not working. You know, I'm not living with them. If their own is not working, what about the person that is beside the right and the left and the street? They can tap from those ones.
Baba is right.
If they want real justice, when people are crying, okay, what about the street? They will know how they pass.
Bó ṣe ń wìn tó wọlé.
They are living in a very A very well okay place at estate in Highland there.
Secured.
If their own is not working, what about the right and the left? I'm sure those ones will be working outside, except they cannot even see what is happening inside, but they will see what is happening in the compound. But they want to carry him go. So that CCTV camera will dictate and it will tell us exactly what happened. They did not cover those things. So I don't know what is happened there. I don't know what is happened. I don't know whether they are hiding it or not. Or not. I don't know.
Okay, what, but that's enough.
Baba is open At this point, Baba said, "I don't know if there's anything they are hiding." Yẹ́mọ̀, àwọn yẹn fẹ́ máa ti ọ̀rọ̀ sí bàbá oníbàbá lẹ́nu wípé kí ló ṣẹlẹ̀ sí CCTV camera. But what they did not ask Baba ni pé, has he ever noticed the CCTV camera working in that home? Bàbá máa ń sọ pé àwọn máa ń lọ síbẹ̀ all the time. Do you understand? But these people that were interviewing him should have asked, you understand? Should have asked him, "Do you know if this CCTV camera was working when you were going in there?" Bàbá máa ń lọ bẹ̀, wọ́n láwọn máa ń lọ ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn-ún gbà míì in a week, in a month. Do you understand? That even 3 days before he died, it was there. So Baba should have made it clearer to us if that CCTV was working when he visited, most of the time when he visited him at that house. But Baba sọ fún wa pé "Ah, àwọn ò mọ̀ o." But Baba gave option pé even if that CCTV camera is not working, what about the ones beside the houses, even from the gates? Do you understand? Irú ibẹ̀ yẹn náà, from the gates, wọ́n á ní nǹkan tó máa fi máa monitor àwọn tó wọlé tó jáde. But that does not give us a clear evidence of what we're looking for, because if we are asking for, okay, bóyá tàwọn neighbors, the neighbors will not know what went wrong in the house. If there was a fight between Mohbad, because that's what we want to establish. That is the theory behind this thing, is that people are asking questions. Could it be that they had a fight at home due to the fact that they said there was somebody that was pregnant for Mohbad, and that was the cause of problem tó fi ní nínú mọ́tò? Ṣé you understand? On that day tó ń jà, tí òun àti Prime Boy jà, wọ́n ní ìyàwó àtọkọ argue lórí ọ̀rọ̀ pé ó dà pé èèyàn kan tó gbé tó fún lóyún, ó wá síbẹ̀, òun ni Wùnmí ṣe gbé ọmọ ẹ̀ dání lọ síbẹ̀ ní ọjọ́ yẹn. So what we want to establish in this CCTV is to know if there was a fight in the house prior to the time they went for the occasion or when they returned from the occasion, second day, third day before ìpẹ́mẹ́. Nǹkan tá fẹ́ mọ̀ gangan nìyẹn. So if we are saying ẹnu gate, láti ẹnu gate, of course wọ́n lè rí pé ah, ó wọlé láti ẹnu gate lálẹ́ ẹjọ́ yẹn tán dé. Àwọn neighbor lè rí pé wọ́n jọ pàṣẹ ara wọn wọlé ní ọjọ́ yẹn. What happens in the house, we cannot determine that except if we have the footage, the full footage of the CCTV camera in the house. The only thing tí mo kàn rí lórí yẹn, tí bàbá yàrá ètò lórí ọ̀rọ̀ CCTV, but ẹ gbàgbé pé tí àwọn neighbor yẹn kò lè ní nǹkan kan tó máa ṣe pẹ̀lú ẹ̀, mi rò pé yẹn ní iṣẹ́ ṣe. Àwọn ọmọ yín tó wà níbẹ̀, that's àdúrà gbèmí ọmọ yín tó wà níbẹ̀, àdúrà gbèmí ọmọ yín á lè sọ òótọ́ fún wa bóyá ẹ̀gbọ́n ẹ̀ àti ìyàwó ẹ̀ wọ́n ní ìjà, because he stays with them. He was with them at the occasion when they went for the singing that he had the problem there. He was there. He was there in the house with them. In fact, they said he made the noodles tí ẹ̀gbọ́n ẹ̀ jẹ. Òun ló ṣe noodles yẹn fún ẹ̀gbọ́n ẹ̀. So bóyá ọmọ yẹn nìkan tó bá máa sọ òótọ́ ọ̀rọ̀ fún wa, òun ló lè jẹ́ ká establish nǹkan tó ṣẹlẹ̀ between ìyàwó àtọkọ nínú ilé. Òun ló lè sọ òótọ́ fún wa pé ta ló wọlé, ta ló jáde. Àfi tí wọ́n pé bàbá gbọ́ àwọn nǹkan kan látẹnu àdúrà gbèmí ọmọ wọn, àbá àdúrà mi ò mọ àdúrà whatever tó jẹ́, bóyá wọ́n ń gbọ́ nǹkan kan, bóyá àwọn ọmọ yẹn máa lọ sọ nǹkan kan fún bàbá ni bàbá fi ń act on this, but bàbá ò fẹ́ lahùn fún wa. Do you get me? Bóyá àwọn kan ń sọ ní o, but lórí ọ̀rọ̀ CCTV, àdúrà gbèmí ọmọ yín àti àwọn tó wà ń bẹ̀, àwọn nìkan ní CCTV tá lè lò for now, because àwa náà ti béèrè question pé why would somebody like that of his caliber, ẹni tó yẹ pé àwọn ayé ń lé, gbogbo orin ẹ̀ is about wọ́n ń léwu, wọ́n ń léwu, àwọn tó ń lé mi wọn ò lè bá mi, ẹ ti lé mi, ẹ lè bá mi. Why would he be somebody tó máa lọ gbèrú bẹ̀yẹn tí ò ní protect ara ẹ̀? Do you understand? Pẹ̀lú ìyàwó àtòun, at least wọ́n mọ̀ pé àwọn ní nǹkan kan tó jẹ́ CCTV. Ó tiẹ̀ lójúlé Tí wọ́n ní dóò Ìyábọ̀ ti sọ fún wa pé àìmọye ilé tó máa fix CCTV camera yẹn sí, tí wọ́n kàn máa fix ẹ̀ síbẹ̀ ni, ẹ kàn máa rí monitor ni, kò ní ṣiṣẹ́. So ó possible lóòótọ́ káwọn náà kọ́ wò pé, "Wo, we will do it, we will fix it, we will fix it," kọ́kọ́ máa fi kọ́ máa kọjú ọ̀rá sí. Ó kò dẹ̀ wà impossible kò yẹ pé wọ́n mọ̀ọ́mọ̀ dismantle ẹ̀ nítorí wọn ò fẹ́ ká róòótọ́ ọ̀rọ̀ ni. So whichever way it is, the only person tó jẹ́ ẹ̀jẹ̀ Mohbad tó bá Mohbad àtìyàwó ẹ̀ gbé, òun ni àbúrò tó lè sọ òótọ́ fún wa ohun tó ṣẹlẹ̀. Ó dẹ̀ ti sọ lórí ní court níjọ́ yẹn ohun tó dún ẹ̀ rí, bóun ṣe ṣó jẹ fún ẹ̀gbọ́n òun, báwọn ṣe ṣe ẹ̀, bí ẹ̀gbọ́n òun bó ṣe bì nígbà tí wọ́n fún ní abẹ́rẹ́ tó bẹ̀rẹ̀ sí di pé gbogbo ẹ̀ lòun sọ fún wa. So òun nìkan ni lórí ọ̀rọ̀ CCTV camera yìí. But bàbá jẹ́ ká mọ̀ wípé ọkàn àwọn gan ò mọ́ lórí ọ̀rọ̀ CCTV camera yẹn pé because kò yé àwọn o. Bàbá ò parọ́ o.
One more question. One more question, then I'll round up the questions.
Can I ask him a question? Okay, sir, the last question. What about the white clothes we throw into the grave, Mohbad's grave, the white clothes?
That white cloth, I wasn't there, and I didn't know the interpretation of that cloth. But people that knows, they said that cloth means a lot. Let me just use this proverb, whether you will understand it. They said by giving that kind of a cloth, throw into that grave, means that I've clothed you. I've clothed you. Don't come and expose me. Can you hear that language? Now, mo ti fi aṣọ irú ẹ. Mo ti fi I cover you with this cloth. Don't come and expose me. And I was covered also. So it says just form of a proverb.
Abiola
That's how people interpret that thing. But I wasn't on that line. I didn't know much. But people of Yoruba, they say, "Ah, mo ti fi aṣọ irú ẹ o. Wọ́n máa wá tú mi sí wòwò." And see how God works. And who knows that they're going to see, they will remove him from that place. See how God works. So it was now coming out from that grave. That is why the secret of the devil, the secret of the people that put that cloth must be
Ẹ má sọ̀rọ̀ lọ, bàbá.
Anything concerning Mohbad. And I didn't know the spirit that will just enter me. It will speak beyond what I'm thinking. It will express my feelings. So that cloth means a lot. It is God that revealed the secret of the devil. That's it.
Okay, sir.
You know, in his audio, man,
Sir, did Mohbad had any baby outside? Did Mohbad had any other baby outside?
Any
Before the baby, the ọ̀rọ̀ aṣọ tí wọ́n sọ pé wọ́n jù sínú sàárè òkú, ọ̀rọ̀ aṣọ tó náà jù sínú sàárè òkú, tẹ́ bá rántí, àwa gan ò tètè rí. Of course, we saw the footage of a young guy standing tó wọ hood, tó wọ black. A rí pé Wùnmí bóyá ó gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. We saw the footage, but we don't know what it was that she collected or why she collected it. And then dropping something in her husband's grave tí gbogbo àwọn èèyàn pè ní, tí bàbá àti gbogbo everybody pè pé ó lọ ju nǹkan kan sí sàárè ọkọ ẹ̀. I read numerous shows on social media tí àwọn èèyàn fi ń ṣépè fún Wùnmí pé ó sọ fọ́kọ ẹ̀ pé kó sun ohun gbàgbé ni. Mo sọ fún yín pé mi wà spiritual, mi ìmọ̀ ń pa ẹ̀, but a ti play show kan tí bọ̀bọ̀ kan tó jẹ́ Yorùbá tó ní ó sọ pé the implication of aṣọ yẹn ni pé òun ni bàbá yìí náà tún wá tún sọ ohun tí àwọn èèyàn sọ táwọn náà gbọ́ ní orí internet. Òun ni mo máa ń sọ pé iṣẹ́ rí nǹkan tá a máa ń ṣe yìí, ó máa ń ní effect gan-an lórí àwọn tó ń gbọ́, especially ẹni tó ní ọ̀rọ̀. Bàbá Wùnmí, bàbá Mohbad ló ní ọ̀rọ̀ pé wọ́n pa ọmọ òun. Bàbá Mohbad ń sọ wípé nǹkan tí màá yẹn tó narrate pé ní ilẹ̀ Yorùbá, tí èèyàn bá kú, tó bá ṣerú ẹ̀ fún, ó ń sọ fún ẹni yẹn wípé lọ sun ohun ìgbàgbé.
Èmi mo raṣọ ìkẹyìn fún ẹ, má béèrè ikú tó pa ẹ́, má bí mi níbi ṣe pa ẹ́. Òun ni omin. In fact, ẹni yẹn tún wá rán wa létí tí bàbá Bíntí. Ta là ń pè ní bàbá Bíntí? Báyọ̀wá Films, òun la máa ń pè ní bàbá Bíntí nígbà tí mo ń ṣe fíìmù. Ó wá rán wa létí tí bàbá Bíntí wípé bàbá Bíntí lọ sùn sí sàárè olóògbé, kí ló kọ the other guy yẹn, Gbẹ̀ngà Adéwùsì. Ó lọ sùn sí sàárè olóògbé Gbẹ̀ngà, bọ̀bọ̀ Gbẹ̀ngẹ, kí ló kọ Gbẹ̀ngà, kí ni àwọn yẹn ń jẹ́ náà, Gbẹ̀ngẹ́lù. Ẹni tó bá rántí kó bá mi kọ síta wípé ó lọ sùn sí orí sàárè ẹ̀. Ní gbogbo period yẹn, wọ́n sọ pé òun ló ní ọwọ́ nínú ikú Gbẹ̀ngà Adébóyè. Tẹ́ bá rántí wípé ó lọ sùn sí orí sàárè ẹ̀, ó lọ ṣe ètò wípé Adébóyè, ẹ ṣe gànyẹ́ ọlá, wípé kó lọ sun ohun gbàgbé. Ṣó ti yé yín pé the same thing náà ni implication kan tí Wùnmí ṣe yìí, aṣọ tó jù sí òkú ọkọ ẹ̀? Mo dẹ̀ sọ, mo ní kò yé àwa. Àwọn tó pè sórí iṣẹ́ òǹjọ́ náà àtàwọn tó ń wò wá, wọ́n sọ pé no, wípé sometimes dropping that clothes. Olórí tèmi sọ wá, despite dropping the white in the grave, why was Mohbad showing himself to so many people? I will explain that. Bàbá náà ti sọ pé torí pé wọ́n ti ṣí òkú yẹn jáde ni. Ẹni tá a tó sọ̀rọ̀ yẹn náà sọ pé torí pé wọ́n ti lọ tú òkú yẹn jáde níbi tó sin sí, so àṣírí òun làṣírí Wùnmí fi ń tú àti gbogbo àwọn tó wà nídìí ẹ̀ ń tó sọ nìyẹn. So wípé aṣọ tó ń jù síbẹ̀ yẹn, ohun gbàgbé ni Wùnmí sọ fún ọkọ ẹ̀. Èmi dẹ̀ sọ ńjọ́ yẹn àti others tó dẹ̀ ń sọ àtàwọn míì tó dẹ̀ ń comment pé what of we don't know the culture of àwọn people yìí. Àìmọye oríṣiríṣi tradition la ní. Ẹlòmíì wọ́n lè ní à omi orí ọkọ ẹ̀ wọ́n á jù sí. Why not ring? Why clothes? Why not ring? I know I don't get you, ma. Ẹ ṣe ẹ fẹ́ ní kí ló dé tí ò jẹ ring? I don't get you, ma. Mi mọ̀. So nǹkan tí mo ṣàlàyé sọ ni pé àìmọye tradition, àwọn ẹlòmíì sọ pé ah, irọ́, bóyá tradition àwọn ilé ọkọ ẹ̀ ni, bóyá ìyá Wùnmí gangan, torí ẹni tó mú bí àyà Mohbad tó yẹn tó mú Wùnmí dání ní ọjọ́ yẹn gangan, wọ́n ní bí àbúrò màmá Mohbad ni. So ó dẹ̀ rí tó ju aṣọ sínú kòtò yẹn. Ṣé màmá Mohbad mọ̀ ń pa aṣọ yẹn ọ̀hún ò mọ̀ ń pa ẹ̀? Kí laṣọ yìí jẹ́? Kò sẹ́ni tó yé. So that we cannot determine what it was. Òun dẹ̀ ni ó fi ń jẹ́ kí àwọn èèyàn máa pa until bóyá later tí Wùnmí bá lè sọ fún gbogbo aráyé n tí aṣọ jẹ́, bóyá wọ́n á jẹ́ kí ó sinmi or àwọn èèyàn á understand reason tó fi ju aṣọ. For us, we don't know, because àwa náà rí i pé ó ju nǹkan kan. Ẹlòmíì bí ṣe fẹ́ sin ọkọ mi, Ọlọ́run má ti jẹ́ kí ká lose ọkọ ní tèwe léwelewe o lórúkọ Jésù, but bóyá bí ṣe máa ṣe prayer fọkọ tèmi, a máa ń rí báwọn èèyàn ṣe máa ń da yẹ̀pẹ̀ sí orí òkú. Bóníkálukú bá ṣe máa sin òkú ẹ̀, a lè determine, torí pé ó kàn jẹ́ pé òkú gbogbo àgbáyé ni. Bọ̀ pé ó ju nǹkan kan sí, ó lè jẹ́ tradition, ó dẹ̀ lè jẹ́ lóòótọ́ ló fi sọ pé kó lọ sun ohun ìgbàgbé o, pé òun lòun ṣe o, àwa ò mọ o, oyè Ọlọ́run. So bàbá náà wá sọ wípé aṣọ yẹn ní tí bàbá wa ń jẹ́ káwa mọ̀ ni pé aṣọ tóun rò pé òun fi bo òkú yẹn pé kó má padà wá bí òun ní question. Ǹgbà táṣírí Wùnmí máa tú ni pé nígbà tó ń gbé òkú ọmọ yẹn jáde tó exhume ẹ̀. Gift Yabo, stop defending Wunmi, stand for the truth. Àbí Àjọkẹ́, I am doing that, ma. Bóyá ẹ̀gbọ́n kan tí mò ń sọ. Mummy mi, ayé yóò ní bàjẹ́, mọ̀ pé ẹ love mi, ẹ má bínú sájọkẹ́ o, ẹ ṣàyẹ̀ká ká dúró lórí the truth yìí o. Truth ta dẹ̀ fẹ́ mọ̀ ni pé who killed Mohbad? And if you can hear what I said, mo ní kò yé èmi o. Aṣáà rí pé wọ́n ju aṣọ. So báwo lèmi ṣe máa mọ bá ṣe aṣọ yẹn jẹ́? Ṣé kí n máa sọ pé òun ló mọ̀ ọ́ mọ̀? Ìgbà tí mi ò mọ implication aṣọ, ohun tó dẹ̀ sọ nípa aṣọ yẹn ni pé ó fi sọ pé kó lọ sun ohun ìgbàgbé. Mo dẹ̀ ṣàlàyé ń sìn yín. Ẹ má bínú sí mi mọ́ sí mi. Gift Yabo, you know I love you. Ẹ má bínú sí Àjọkẹ́. Kò yé yín. N tí n bá mọ̀, mi ò lè sọ pé dandan dandan. Bó èmi ń ṣàlàyé pé nǹkan tí bàbá ń sọ nísìnyí ni pé ó ń sọ fún ọmọ àwọn pé kó lọ sun ohun ìgbàgbé, ṣùgbọ́n gbà tí àṣírí Wùnmí dè máa tú, Wọ́n exhume body, òun ló ṣe di nǹkan tí gbogbo wa lọ ń wò kiri. Because in Yoruba culture, a husband died, the wife drops the ring in the grave because, okay, ah, ní tí ẹ defend, mo kàn ń sọ ni, I'm just being on my own lane. Ó ti yé yín mà. So èèyàn kan sọ pé ring ló jẹ́ kí Wùnmí jù síbẹ̀, kò ṣe aṣọ. Òun mo ṣe sọ fún wa pé kò yé mi o. Ọlọ́run ò ní jẹ́ káwa rí irú ẹ̀ o. So kò yé mi bọ̀. Bàbá ti sọ pé nǹkan tó tú àṣírí ẹ̀ ni nǹkan tí ó ṣẹlẹ̀ tó lọ tú òkú yẹn.
I'm not sure of. I don't know because they are saying anybody. I didn't detect any.
Okay, thank you. That question is enough.
Wọ́n béèrè question lọ́wọ́ bàbá pé ọmọ tí wọ́n ní Mohbad bí síta ń kọ́. Do you understand? Ẹ jọ̀ọ́, ẹ má ẹ mommy Gift Ìyábọ̀ was only expressing her opinion just like every one of us. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ní misunderstanding lórí program yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Let's just assume that everybody's putting out their opinions and let's just be like that. Ẹ jọ̀ọ́ ma. Now, sincerely, ẹni yẹn sọ, bàbá sọ ń sì pé wọ́n béèrè lọ́wọ́ bàbá pé ọmọ tó ní Mohbad bí síta ń kọ́. Bàbá ní àwọn ò mọ, wọn tí gbọ́ ọmọ wá bá wọn o, kò tí sẹ́ni tó gbé ọmọ wá bá wọn. A ti ń gbọ́ lóríṣiríṣi wípé Mohbad náà ń ṣe kí ni, ọmọ ọmọlọ́mọ ńlá nǹkan lọ ni, ọmọ ìgboro ni. Hello, hello, Kọ́lá.
Hello ma.
Hello ma, ẹ kálẹ́ ma.
Ẹ kálẹ́ ma yẹ. Yẹ, mo fẹ́ sọ̀rọ̀ lórí show tẹ́ ń ṣe ni mà.
Ẹ go ahead ma, a wà lórí line.
Yeah, okay ma. Why tó jẹ́ pé ìyàwó Mohbad nìkan ni bàbá Mohbad ń sọ̀rọ̀ lé lórí? Gbogbo wa la wo bí tí Naira Marley ti fún ọmọ yẹn ní nǹkan tó mú tó ṣe gbogbo ẹ̀. Why táwọn tó ń ṣe interview tí wọn sọ̀rọ̀ nípa ẹ̀, kí bàbá yẹn náà fight, kó sọ̀rọ̀ Naira Marley, gbogbo bọ́n ṣe fún ọmọ ẹ̀ ní nǹkan mu? Why Wùnmí, Wùnmí, Wùnmí tí bàbá yẹn ń dárúkọ? Because Naira Marley fún ọmọ yìí ní nǹkan mu, everybody dẹ̀ rí. Àbí ṣé bàbá yìí ò rí lórí social media ibi tí Naira Marley ti fún ọmọ ẹ̀ ní nǹkan mu, tó tún fọwọ́ gbé, tó tún bá di bottle yẹn mu kó mu? Why tí bàbá yìí ò pariwo síta pé kí làwọn NDLEA kí lọ́ fọ́mọ òun mu? So why tí bàbá yìí ò sọ̀rọ̀ nípa ẹ̀, tó jẹ́ ọ̀rọ̀ Wùnmí Wùnmí nìkan ló ń sọ̀rọ̀? Àwọn tó ń ṣe interview fún, ó jẹ́ kó béèrè ọ̀rọ̀ nípa kinní yẹn náà, kó má jẹ́ Wùnmí nìkan, torí mo expect kí bàbá yẹn náà sọ̀rọ̀, kó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bọ́n ṣe fún ọmọ ẹ̀ ní nǹkan mu. Ṣé ń gbọ́ mi mà?
Yes ma, à ń gbọ́ yín mà.
Ah, kó sọ̀rọ̀ bó ṣe fún ọmọ ẹ̀ ní nǹkan mu. Then bàbá tó ń sọ pé ọmọ òun ò fún ọmọ òun ò fi ọ̀nà wọn òun, everybody mọ̀ pé bàbá Mohbad níyàwó mi. A lot of things Mohbad ò ní lè sọ Mohbad àti bàbá àti màmá ẹ̀, wọ́n jọ àti family yẹn wọ́n wà tí ò sí step mother, ó lè má rí báyìí, but step mother wà ń bẹ̀.
fún bàbá ẹ̀.
A lot of things Mohbad ò ní jẹ́ kí bàbá mọ̀ nítorí step mother yẹn. Èmi gan bí mo ṣe wà yìí, ọkọ mi máa ń sọ̀rọ̀ síta gan. Àwọn ọmọ mi wà, àwọn nǹkan kan wà tí mi ò kì í sọ fún ọkọ mi nípa àwọn ọmọ mi, torí mo pé tó bá bọ́ sínú mọ́tò báyìí, ó máa nígbà táwọn ọmọ mi gan wọ uni, a lot of things ni mo ní kọ́ máa tí ì Kọ́ jẹ́ kí gbogbo yẹn bọ́ sí i because ó máa sọ síta fáwọn èèyàn ni.
Kọ́ má sọ fún bàbá wọn.
So a lot of things tó jẹ́ pé ó jẹ́ káwọn tó wà lórí social media, ó jẹ́ kó máa mọ̀ Mohbad ní step mommy. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀sẹ̀ pé kó máa open up a lot of things fún Nǹkan míì wà tí ò ní sọ fún bàbá ẹ̀.
fún bàbá ẹ̀.
Why tí ìyá Mohbad àti Mohbad tó ṣe àti ìyàwó Mohbad tí wọ́n ṣe close, wọ́n máa close because Mohbad máa sọ̀rọ̀ fún màmá ẹ̀. Ṣebí ìyá yẹn sọ nínú interview gbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, ó ní wọ́n kó 5 million, ìyàwó ọmọ òun gan ló fẹ́ lọ bóun rajà, ó fẹ́ lọ bóun ṣe gbá kan kó tó di pé ọmọ yẹn kó tó di pé Mohbad wá kú. So ìyá Mohbad ò complain, bàbá yẹn ti fi hatred sí. Then step mother náà máa push bàbá yẹn. Àwọn kí bàbá yẹn ó suffer lórí ọmọ, but wọ́n ti ń sọ̀rọ̀ jù, wọn ò ní jẹ́ kí èlọ́pẹ̀ èmi tí ń rí nísìn pé ok, bàbá kan ń jà torí ogún ni, kò jà tó ránpọ̀ mọ́ òun torí ogún gangan. Bẹ́ẹ̀mi ṣe ń view nìyẹn, nítorí ogún ni bàbá yẹn ń jà fún, torí ogún ni gbogbo ohun tó dẹ̀ ń ṣe nísìn, because kò sọ̀rọ̀ lórí àwọn Naira Marley mọ́ tá a rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe fọ́mọ ẹ̀. Why Wùnmí, Wùnmí, Wùnmí?
So kí bàbá yẹn náà sọ̀rọ̀. Gbogbo àwọn TV show kan tó ń pè láwọn tó ní kẹ́nìkan ṣe DNA, àwọn máa fún ní 10 million. Kí máa yẹn fúnra rẹ̀ kó sọ̀rọ̀ lórí Naira Marley, kó sọ̀rọ̀ lórí Sam Larry, kí bàbá yẹn ṣe interview, torí bàbá yẹn ń cover àwọn Naira Marley, ó ń cover Sam Larry. Bàbá tó ní Naira Marley fi àjùlọ wọn ọmọ òun nígbà tọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú. So bàbá yẹn ló wá ń pa òun darí ìsìn tó jẹ́ Wùmí ló ń sọ̀rọ̀ lé lórí. Kó sọ̀rọ̀ lórí àwọn Naira Marley náà. Ìta agbọ́rọ̀ Wùmí ti tó kí bàbá yẹn kó voice out lórí Naira Marley. Kí ni Naira Marley fọ́ọ̀mù òun? Fídíò yẹn gbogbo ẹ̀ la rí. Èmi gan ṣí ẹ̀ tó sì wà lórí fóònù mi. Àárí ibi tó ti fi nǹkan sínú nǹkan, tó fi nǹkan sínú drink fún, tó gbé fún Mohbad. Òun ló tún di ọwọ́ Mohbad mú báyìí tí Mohbad fi mọ́mí yẹn tán, ó dẹ̀ ju kinní yẹn nù. Kí ló fún un? Àwọn NDLEA, kí ló fún un? Míwà àwọn NDLEA kọ́ ló wá. Naira Marley náà ló organize àwọn people yẹn. Wáyé tí wọn ò sọ̀rọ̀ lórí yẹn? Wáyé tó jẹ́ pé ìyàwó ẹ̀ ní gbogbo èèyàn ń pariwo lé lórí? So kọ́ sọ̀rọ̀ lórí yẹn náà. So àwọn tó bá dẹ̀ lọ́wọ́ nínú ẹ̀, kí gbogbo wọn lọ jẹ̀yà yẹn, kọ́ má sọ̀rọ̀ lórí ìyàwó ẹ̀ nìkan ṣo. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé mà.
Mohbad ò lè sọ̀rọ̀ ọ̀tọ̀ fún bàbá ẹ̀ torí step mother.
Stepmother.
Káwọn èèyàn kan rí bẹ́ẹ̀, step mother wà ń bẹ̀, nǹkan míì wà tó máa keep.
God bless you, ma. Ẹ ṣé gan ma. Thank you so much, Kola. Number one, mo fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ ti omi tí wọ́n ní wọ́n fún tí a rí Naira Marley tó ń fún Mohbad mu. Àwọn èèyàn káwọ́ correct impression kan, wọ́n ní few days before kó tó kú. That was a very long time ago, before when he was living with them. Do you understand? And nǹkan tẹ̀lé fẹ́ tẹ́ a fẹ́ kẹ́ mọ̀ ni pé that period of time tọ́jọ́ ń gbé pọ̀, àwọn boys yìí, wọ́n jọ máa ń mu gbogbo nǹkan oríṣiríṣi ni. Wọ́n jọ ń mu kòlóòsì ni, wọ́n jọ ń mu everything, mu èbò ni. So at that time pé ó ń fún ní nǹkan mu yẹn, ẹ gbàgbé ẹ̀, bí gbogbo wọn ṣe ń mú pọ̀ nìyẹn. I really want us to understand that fact. That was when it was with the Marlians and they were taking all sorts together. Whatever that drink was, we don't know. But pé bóyá after, bóyá òun ló pa pé ọ̀rọ̀ omi yẹn kọ́ńgọ́ kọ́ ló pa o. Mo understand nǹkan tí Kọ́lá mi ń try láti sọ pé at least ó jẹ́ kí bàbá tiẹ̀ lè sọ̀rọ̀ nípa pé ó kí tiẹ̀ ní omi tí Naira Marley ń fún ọmọ mi ń gbà yẹn. Bàbá máa mọ̀ pé Naira Marley ń fún wọn ní nǹkan mu. Ah, wọ́n máa mọ̀, wọ́n máa understand pé gbogbo period yẹn wọ́n jọ mu nǹkan ni. So bàbá might not want to talk about that. And then lórí ti àwọn ti NDLEA yẹn, mi mọ reason tí bàbá ò fi pressurize kán béèrè question nípa NDLEA, because everybody náà ló ń béèrè pé what did NDLEA give to Mohbad tó ní àtìgbà yẹn lòun ti ní problem. Bóyá bàbá wọn ò sọ̀rọ̀ much lórí ẹ̀ because àwọn ti mọ̀ pé ọmọ àwọn ní kinní tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ ṣe sọ̀rọ̀ lé lórí o. I don't know. Like, I'm not standing in for baba or Wunmi or anybody. Mo kàn analyse ni, a dẹ̀ ń ronú, critical thinking là ń pè pé okay, what is the probability wípé okay, could it be that baba knows that gbogbo àwọn kinní yẹn wọ́n jọ ń lò pọ̀ ni, then omi tí ọmọ àwọn ní NDLEA fọ́hún kò lè bí pé bóyá kò rí bẹ́ẹ̀ àbò rí bẹ́ẹ̀ ni bàbá ò ṣe sọ̀rọ̀ sí. That is the for the 4M. Baba said there was nothing. Ẹ̀yin máa gbọ́, ó ní anybody ò fún àwọn ní ₦4 million o. Abiola Thompson, mò ń dá yín lóhùn. Wọ́n ní kò sí nǹkan tó jọ ₦4 million. Àwọn ọmọ bíi tí àwọn ayé ti gbọ́ ₦4 million o.
Other people have to. Thank Hold on, boss, please.
Yeah, can I come in?
Mohbad's dad, please, I have just one question for you, sir.
Yeah.
All right. God bless you, sir. When you had the introduction for Mohbad, was Wumi's father in any of this picture at all, please, sir? Do you know Wumi's dad?
Yeah. Yes. I know him that very day. You know, I said earlier that we wanted to go and do introduction. What I mean by introduction, that be the first time that we meet each other, to know each other. On that day, I met his father and we exchanged number. So I now realize that this is where I can explain my feelings. So if I have anything to complain, I have that number. And when I have something like that, I call this man that this is what is happening between these two people. I use a proverb then said, "Iná ń jó láàrin àwọn méjèèjì, wọn ò fi jó nǹkan." That means this husband and wife, they are Maybe they don't They don't use what they have to do a tangible something.
making money.
They are just using the money anyhow. Which the whole thing was caused by the wife. Because whenever I get the money, whenever this guy get money, he will transfer the money to his family. And I complained to this man, this is what I'm passing through. This is what I detect. And this man blocked me then.
Ọlọ́run ọba nìkan ló wá mọ òótọ́ ọ̀rọ̀ tí bàbá ń sọ nísìn. Bàbá ní wọ́n béèrè question lọ́wọ́ bàbá pé ṣé mọ bàbá ìyàwó tẹ́tí ẹ̀ gbé sílé? Bàbá láwọn mọ bàbá ìyàwó. Wọ́n ní ní ọjọ́ tí àwọn lọ ṣe mọ̀ mí mọ̀ ẹ́, ìjọ ìyàwó táwọn lọ san dáórì làwọn mọ bàbá ìyàwó ọmọ àwọn. Wọ́n làwọn dẹ̀ gba nọ́mbà bàbá ìyàwó. Bàbá said pé after táwọn gba nọ́mbà bàbá ìyàwó, àwọn máa ń pe bàbá ìyàwó ńgbà táwọn notice pé owó ń wọlé fún Mohbad. Mohbad ò fowó yìí ṣe nǹkan kan. Òun àti ìyàwó ẹ̀, òun Yorùbá ń pè pé tí iná bá ń jó, tọwọ́ yín bá ń jó, ẹ má fi jólẹ̀. As in, when you are making money, try and make use of it. Torí máa ní owó tọmọ kékeré bá kọ́kọ́ ní, àkàrà ló máa fi ń jẹ. Bàbá ò fẹ́ kó fi jẹ àkàrà làwọn fi ń pè àwọn Mohbad àti ìyàwó wọn sí àkíyèsí. But unfortunately, bàbá said pé bó báwọn ṣe ń pe Mohbad àti ìyàwó ẹ̀, owó tí wọ́n ń rí, wọ́n ń transfer ẹ̀ sí ìyá ìyàwó ni. Òun ni question tí everybody fi ń béèrè lọ́wọ́ gbogbo wa pé báwo ni bàbá ṣe mọ̀ pé ọwọ́ ìyá ìyàwó ni wọ́n ń kó owó sí? A ti rí ẹ̀gbọ́n ìyàwó tó jáde tó ní kán lọ gba gbogbo BVN account ìyá àwọn, gbogbo bówó ṣe ń wọlé tó ṣe ń jáde, kán lọ wò if there was any money transferred. A ti rí bàbá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé tí ọmọ àwọn bá ti sùn, Wùnmí máa ń transfer owó kúrò nínú account ọkọ ẹ̀, ó máa ń transfer ẹ̀ lọ sí account ìyá tó bí lọ́mọ. Bóyá Mohbad ló lọ sọ fún bàbá ẹ̀ o, àwa ò mọ̀ o. So ìyẹn ni bàbá ń try láti sọ. Wọ́n nígbà táwọn dé complain fún bàbá ìyàwó tó jẹ́ bàbá Wùnmí, bàbá Wùnmí block àwọn. Why tí bàbá Wùnmí fi block wọn, we don't know. So a kàn analyse ni o. Àjọkẹ́ ò mọ anybody o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹjọ́ ẹlẹ́jọ́.
So I know his daddy, and if you want me to post the picture, I have the picture with me.
Okay, sir. Thank you very
You have WhatsApp number?
Yeah, thank you for that clarification, sir. Then another check, the people, the manager, Wumi's phone, Mohbad's phone, they need to help us check for all the conversations. It's possible that all these things can be traced by the network service provider.
That Definitely.
So please, sir, you should include that in your submission, sir. Thank you very much.
Okay. Yeah.
Like I said, ẹ ti rí i pé àwọn they are trying to help Baba Mohbad. Ṣẹ́gbọ́n, wọn ní Baba Mohbad should put that in the petition wípé kán lọ wo àkáǹtì ìyá Wùnmí, which is the right thing for them to do so that wọ́n á lè trace owó tó wọlé owó àwọn Wùnmí.
We are in the modern age now. There's nothing that you can hide. See, that is Mohbad manager is a friend to Mohbad's wife. Anybody that is not submit to Mohbad wife will never work with Mohbad. So whatever that girl is doing, Mohbad wife knows everything. Hello? So what about if they don't delete everything? But if government and the police want to do the
The interviewers, because there are many on Baba, ask Baba pé, ah, look, you can put that in the petition. Do you understand? Wípé kó bá yín lọ wo bí owó ṣe ń wọlé, bó ṣe jáde, gbogbo owó tí Wùnmí transfer sọ́dọ̀ ìyá ẹ̀. Bàbá ní àwọn accept o, pé but manager tí ó jẹ́ manager Mohbad, wípé òun àti Wùnmí báyìí ló ṣe wà. That is the same manager tí àwọn àǹtí Kẹ́mi sọ pé wọ́n ń bára wọn sùn, tó ní lesbian ni, pé ó ń bá Wùnmí sùn. Aha, wípé òun àti Wùnmí báyìí ló ṣe rí, wípé so definitely ó possible kán ti lọ delete gbogbo nǹkan kúrò ńbẹ̀. Do you understand? Pé ó possible kán ti lọ delete gbogbo àwọn transaction kúrò nínú fóònù Mohbad. Do you understand? So bàbá tí wàá ń sọ pé anyway, technology ti yàtọ̀ ń sìn, they can always get anything. Ẹ jẹ́ á máa bá lọ.
Work.
It's not hard. It's not hard for them to dictate what I'm talking about. They will just have from the BVN. They can even ask of my own. Like the question they asked me the first time that maybe Okuboko Bukubana give me 4 million. So through the BVN, everything will be Will be revealed.
revealed.
So if government and the police want to work very perfectly, that is where they're supposed to start their job from. So I'm sure I will make mention of something like that if I have the opportunity of saying something in the court when next they call me.
Ṣe rí i pé bàbá ń sìn wọ́n ti ń ṣe mọ̀ the way people that are saying Baba is talking, Baba might want to get information on how to handle the matter. Ẹgbọ́n sì wọ́n ní àwọn á sọ ní court tó máa tún pe àwọn wípé kán jọ nítorí Ọlọ́run kán lọ lo gbogbo technology tó bá mọ̀ láti lè find out owó tó ń wọ inú account màmá Wùnmí. Ẹ má gbàgbé nǹkan tá à ń jà lé lórí o. Ta ló pa Mohbad? Ṣé tá bá lọ wo inú account màmá Wùnmí, ta wo owó tó wọlé, ṣé á fún wa ní insight into n tó pa Mohbad? Nǹkan tá a kò fẹ́ mọ̀ ni. But tó bá yẹ pé bẹ́ẹ̀ kọ́, tó pé bàbá kàn ń wò pé kí ẹni ẹlẹ́ni má lọ jẹ iṣẹ́ táwọn ń ṣe, bàbá náà yìí ní right láti béèrè.
Hello?
We heard that you met some people there. Is it possible that you can point to us the specific people that you met there? And my second question is, did Mohbad tell you anything about his royalties from Naira Marley and the bullying from Naira and Sam Larry?
Naira Marley.
How did you handle it? Thank you, sir.
Let me take it one by one. That's almost three questions. The first one said,
If you know anybody, anybody on that very day.
Okay, that very day, the people I met there, they are up to 100. Firstly, let me just quickly measure the people that I know that you people will know. I met Nathan there. Anya.
Hello, caller wa.
Àǹtí Àjọkẹ́, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà.
Àbí lọ́dọ̀ yín, ẹ wò, mo send orin tí bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ tún ṣe fún yín kẹ́ fi ṣe ṣòwò tó wà lórí iṣẹ́ òyìn.
Orin.
Ẹ tú wò. Ah, ẹ gbọ́, wọ́n ní wọ́n pa ọmọ òun, wọ́n tún fẹ́ gbogbo ẹ̀.
Ah.
Ìmọ́lẹ̀ ni.
Ó yẹ ẹ jẹ́ ká sáré gbórin, ẹ jẹ́ àgbórin, ẹ jẹ́ àgbórin, ẹ jẹ́ àgbórin, ẹ jẹ́ àgbórin. Ẹ̀yin tèmi, wọ́n ní bàbá tó ti ṣe orin o, wàhálà wa ó máa ṣe o. Ẹ tó kàn ló mọ, Ọlọ́run má jẹ́ kí ibi kàn wá. You might have a reason, I don't know. Honestly, I don't know.
Ohun tó ti fanú ṣe fún mi Ọlọ́run. Wọ́n má mà ti fi ń gbógun tì mí Ọlọ́run mi. Ọmọ tí mo fàánú rẹ̀ bí, ayé màmá ti fi ń pa mí lẹ́kún. Ha! Wọ́n ti jojú ìmọ́lẹ̀ nínú ayé. Wọ́n màmá tún fẹ́ jòkú ẹ̀ o Ọlọ́run. Ha! Ènìyàn ni mí, èmi ò mà lágbára bàbá mi. Wàá kó wá ràn mí lọ́wọ́. Ayé má bà yẹ̀yẹ́ mi. Wàá kó wá gbèjà mi jà o. Wàá kó wá ràn mí lọ́wọ́ o. Ènìyàn ni mí, èmi ò mà lágbára.
Kábíyèsí Ọlọ́run ọba o. I don't know. Honestly, at this point, I don't know. To God, I don't know.
Ohun tó ti fanú ṣe fún mi Ọlọ́run. Wọ́n màmá ti fi ń gbógun tì mí Ọlọ́run mi. Ọmọ tí mo fàánú rẹ̀ bí, ayé màmá ti fi ń pa mí lẹ́kún. Ha! Wọ́n ti jojú ìmọ́lẹ̀ nínú ayé. Wọ́n màmá tún fẹ́ jòkú ẹ̀ o Ọlọ́run.
It's sad, but I don't know. It's just not doing it the right way. Hello.
Hello, my beautiful Auntie Ajoke.
Yes, ma. Ẹ káalẹ́ ma. Ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Yes, ma. Yes, ma.
Ẹ wo ṣe rí, mo kàn ní kí n contribute díẹ̀ sí ọ̀rọ̀ case bàbá yẹn. Ṣe rí nílẹ̀ Yorùbá, wọn kì í ṣe bí bàbá yẹn ṣe ń ṣe. Ṣe understand? He is taking this too far. First and foremost, bàbá ò kì í jogún ọmọ.
It's so sad, honestly. Ẹ ó ń jogún ọmọ.
He should
Ah,
Ṣe understand?
Yes, ma.
Bọ̀kátẹ̀ wá ní ọmọ yẹn lọ́lọ́run wá lò tó fẹ́ fi gbógo ìdílé yẹn yọ. Kí Kì í ṣe bí wọ́n ṣe ń treat ìyàwó yẹn. I don't know if the wife is a saint or not. But àwọn interview tó ń grant yẹn, ah, ó burú jáì, ó burú jáì. Life is never done like that. Ọ̀nàgbà ò kí ń wà lọ́jà kó rí ọmọ tuntun kó wọ́.
Very, very touching.
But àgbà tí wọ́n gangan àwọn náà ń tàn. Okay, if you are treating your son's wife like that, it is evident pé ojú màmá Mohbad fúnra rẹ̀, ojú ẹ̀ rí tó kó tó di pé ó pick race. Ẹ rí i pé woman yìí ò lè sọ experience ẹ̀. Ó ní it's unfortunate people are telling her, ẹ ó gbọ́mọlẹ̀, ó gbọ́mọlẹ̀. Gbàtẹ́mi bá fẹ́ bọ́, ṣé kò ní fine way? Ẹ wo irú àwọn interview tí bàbá yẹn ń grant at that age. Ẹ tẹ wàá sọ̀rọ̀ wọ́n ṣe pa ọmọ mọ́. Property náà wá focus on. It shouldn't be. It shouldn't be. Àwọn ọjà kan wà ńgbà míì téèyàn máa filẹ̀ tó máa fọ́ lẹ́rán tó máa jẹ́ kọ́ lóun jà fún yàn.
Gbèjà àwọn jà.
Ológun ọ̀hún dà, Mohbad ọ̀hún dà, mélòó ló lòun ní ogún náà? Tẹ́yìn wá ra kàkàkàkàkàkà. Ẹ̀ káwọn family ẹ̀ gbówó lẹ̀ kan kíyàwó ẹ̀ gbé. The fact that you are bringing the wife down, ó ti wà evident pé you are so much, so much into property. It's so evident. Láì ṣe property family, láì ṣe property bàbá yín, property ọmọ yín. Lẹ wá mú yàwó, lẹ wá lẹ ń polówó ẹ̀ ní mẹ́ta wọn. I don't care how nice or how bad the family is. This girl under the court of law is still your son's wife.
Wife.
Tó yẹ kí n fà mọ́ra. Wọ́n ní ìyáálé akátá lọ́nà kó tó wá fàbọ̀ sí Ẹ̀ tí tọ́jú ọmọ yìí nà, ẹ̀ tí fún ní ọ̀nà tó deserve.
Ó tún fàwọ̀ àbọ̀fẹ́ dìyẹ.
Ẹ̀ tẹ̀ ti bẹ̀rẹ̀ sí polongo ara yín bẹ́ẹ̀ lórí èlò over how much? Omi tó yí dà sílẹ̀ ni wọ́n ti ń pariwo wọn tí mo yí royalties tọmọ yìí So the people who are advising him are not even advising him well.
Tọmọ yìí máa gbà.
Tó bá jẹ́ ẹni tó smart ni. Ìyàwó gangan ló yẹ kó fà mọ́ra.
Á dà fún yín.
Kó dẹ̀ fa ọmọ yẹn mọ́ra.
Á dà fún yín.
Until all other evidences are proven otherwise.
Tí mo sọ nìyẹn.
Even tí evidences bá wà proven otherwise, bàbá ọmọ accept ọmọ ẹlòmíì ṣáà máa adopt ọmọ tí ò ṣe òun
Tí ò ṣòun ló bí.
Tó dẹ̀ máa will nǹkan fún forever, tó dẹ̀ máa jẹ́ àjẹmọ́nú ọmọ. Ẹ wá ń disgrace ara yín, ẹ ń ṣépè, ẹ ń pè ìyàwó ní ẹ ń lo f languages ọmọ ọmọ yín, ọmọ tẹ tẹ́yìn gan lè bí nínú.
Ní Ọlọ́run.
Wọ́n ṣe ilé ayé bẹ́ẹ̀ yẹn náà.
Ọmọ tí mo fàánú
Ẹ ẹ̀yin lẹ raise it. Yes, I agree pé ẹ̀yin lẹ raise it, but it doesn't mean kẹ́ máa disgrace ọmọ.
Ah.
Ọmọ yín tó hand over àwọn property ẹ̀ fún ìyàwó tó jẹ́ káwọn ìyàwó kan monitor ẹ̀, ó máa ní ohun tó rí náà.
Reason.
Wọ́n ṣe ń ṣe gágágágágágá yìí, ó mì pé ohun ọ̀tẹ̀ ìfẹ́ kó mọ́ ní ṣe ó ń ta yín lára ipò hand over nǹkan fọ́mọ tó bí. What is your take on that? Why would you be so angry kó hand over nǹkan fọ́mọ ẹ̀? Ṣẹ́yìn bàbá ni kó hand over fún ni? And I think somebody need to explain to him pé téèyàn bá ti wà married sí obìnrin, either customary or whichever way, tí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn parties, unless tó bá ṣe will ipe kan hand over fún family òun náà máa hand over.
Bẹ́ẹ̀ni.
If not, it's automatically belongs to the wife and the children he has left behind.
Ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀.
I think somebody need to explain to the wife, to the man, so he got right into his call.
Máa ọ̀nà ẹ̀dẹ̀ wá ṣe
Kókó yèé rant tọkàn rant kiri tó ń disgrace gbogbo fatherhood. Wọ́n ti fẹ́ jẹ ọmọ mọ́ imú oúnjẹ ọmọ náà wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn kiri.
Ó sad, ó sad, ó sad.
Wọ́n pèèyàn ní olè, ó tún pẹ́ran jó àbí pé kíní jó náà ń sọ. Àwọn gbogbo wọn dẹ̀ ń kígbe òun ló tọ́ gbà tó tọ́ ń kọ́ ìyẹn ni kó wá takú síbẹ̀ kó máa jubilate lórí property ọmọ ni. Ṣọmọ ìgbà tọmọ ṣiṣẹ́ ìṣọmọ náà ní kọ́ kó fún ni àbọ̀mọ ò níyàn tó fẹ́. Ọmọ ti dàgbà tó láti marry, ó dẹ̀ ti marry. So the best ẹ lè ṣe ni kẹ́ fa ọmọ yẹn mọ́ra, kẹ́ dẹ̀ fọ ọmọ tó bí mọ́ra. Ibi téèyàn bá ti ń ṣe náà ló ti ń jẹ. Ibi tẹ́ ti nawọ́ ọ̀fẹ́ sí ọmọ yẹn, síyàwó ọmọ àti sọmọ ibẹ̀ lọmọ bá ti mọ̀ ẹ̀kọ́ yín ni ẹ̀yin lẹ́bí nǹkan yín, ó yẹ kóun tọ́jú yín.
Òun ló máa ti ṣe dáadáa sí.
You can't continue ranting and raving like that.
It's so embarrassing, most especially to Yorùbá culture. Wọ́n máa máa fojú pé ṣé bí àwọn Yorùbá ṣe ń ṣe lélẹ́yìí.
Elébi.
Ẹ má bínú máa pẹ́ ṣe pé it was so hot gbogbo nǹkan téèyàn rí tí bàbá yẹn ṣe.
No, ah, oh, oh, sad though, but I don't know. I have mixed feelings. Àmín Jésù.
Take care for all you do.
Ẹ ṣé mà.
God bless you and thank you for looking pretty all the time.
Thank you, ma. Thank you so much, ma. God bless you, ma. Ẹ ṣé, ma. God bless you, ma. Yes, ma.
Yes.
Let's hear it again.
Fàánú ṣe fún mi, Ọlọ́run.
Ọmọ tó fàánú ṣe fún àwọn ǹdẹ̀ fẹ́ gbọ́ tí mummy. Hello, mommy. Hello, ma.
Hello, àǹtí Àjọkẹ́.
Yes, ma.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́, ma. Yes, ma.
Ọlọ́run kó ṣàánú wa.
Àmín Jésù.
Gẹ́gẹ́ bí àwọn mummy tó sọ̀rọ̀ tó ń sì ń ṣe sọ̀rọ̀, wọ́n ti sọ, wọ́n jánà nínú àwọn òfin. Ṣe rí, Yorùbá sọ pé òkúròrò kì í kó èèyàn jọ má rorò. Kò yẹ yín?
Yes, ma.
Ṣe rí, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé Yorùbá náà ló ti sọ pé tá bá dọ̀bálẹ̀ fún àràrà, Jù wá lọ.
Kò ní kí ẹ má ga. Bẹ́ẹ̀ ni.
Mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi yẹn
Ó ń yé wa, mà.
Ṣe rí, àwọn nǹkan míì wà tó jẹ́ wípé tí tá bá fi ẹ̀lẹ̀ ṣe, tá bá take it easy, ó máa come to us easily.
Easy. Á dá Fún yín.
Kò yẹ yín? Kì í ṣe gbogbo nǹkan ní agídí máa ń tún ṣe. Kò ń ṣe gbogbo nǹkan ní a lè fi agídí ṣe. Now, àwọn nǹkan tí bá rántí, máa try ẹ̀. Ṣe mọ̀ pé bíbá analysis la máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni, mà.
Firstly, orin tí wọ́n ń kọ yẹn kò jẹ́ èmi o.
Who is that?
Èmi ò mọ Mohbad rí. Ó níye weeks tí mo fi sunkún lórí ọ̀rọ̀ ọmọ yìí. Àwọn videos ẹ̀ kan wà, up till now mo máa ń skip ẹ̀, mi ń fẹ́ máa wò ó, especially ibi tó ti wà lórí bed tó ń narrate nǹkan tí wọ́n ṣe fún lórí NDLEA. If I look at that video, ó máa ń trigger kíní lára mi. Níbi tó ti sọ pé wọ́n fún òun lómi mọ́, wá ní kó máa lọ. Ọlọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ bá gbọ́, mi ò parọ́, èmi nìkan. That thing, ó níye weeks tó fi ring lórí mi. Lóòótọ́, àwọn ni wọ́n bí Mohbad, but ó wọ àwa kan tá a mọ̀ rí, ó wọ̀ wá lára ju nǹkan míì lọ. Ṣóyè yín?
Yes, ma.
Wọ́n lè rí báwọn kan sọ pé bàbá ń grieve ni. Yeah, wọ́n lè jẹ́ pé ń grieve, but ìwà náà tún wà ń bẹ̀. Ṣóyè yín?
Yes, ma.
Ìwà náà tún wà ń bẹ̀. Wọn ò bá má ti ṣe báyìí.
Ah, ó má jẹ́ àṣìṣe.
Now let's Mo fẹ́ analyse kankan tó bá jẹ́ wípé ìgbà tí wọ́n ti sin Mohbad yẹn ni wọ́n ti sin wọ́n. Ṣebí àwọn èèyàn náà ni ó pariwo kó tó tún lọ wú òkú ọmọ yẹn jáde.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé wọn ò wú òkú ọmọ yẹn, ṣé bàbá yẹn máa máa ṣe interview dọ́là? Ṣó sì máa máa sọ̀rọ̀? Bàbá ò béèrè fún justice. Àwọn èèyàn ti fún wọn ní excuse pé òkè, nítorí kò sówó lọ́wọ́ wọn lọ́ ṣe tètè lọ sí accepted. Nígbà tí wọ́n ṣe interview bàbá, bàbá ní pé Naira Marley kàn fẹ́ fi àjùlọ hàn ni.
Bẹ́ẹ̀ ni.
Ta ló ń ké síta tó ní ẹ wo ìyàtọ̀ fi jọmọ mi? À, èmi láyé mi. Bàbá ò sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Kò yẹ yín?
Yes, ma.
Ta ló ń fa ìyàwó? Tí bàbá bá fa ìyàwó ọmọ wọn mọ́ra, wọ́n á rí nǹkan ju nǹkan táwọn gan ń béèrè lọ tí wọ́n fà mọ́ra.
Bẹ́ẹ̀ ni, ma.
Even gan nígbà tọ́mọ ẹ̀ bá wà láyé. Just like that mommy said, ọmọ tó ti marry, tàbá ní pé ká gbé nítorí olóyìnbó, ìyàwó, ọmọ, ọkọ, àwọn ní immediate family Mohbad.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn bàbá ti di nuclear family.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti di nuclear family. Òun ní immediate family ẹ̀. Ṣé ti yé yín?
Ó ga
Even gan nígbà tí Mohbad ṣì wà láyé, tí wọ́n bá fẹ́ gba nǹkan lọ́wọ́ Mohbad, wọ́n lè wọ́ Wunmi, ìwọ àtọkọ ẹ̀mí ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe o, bá mi sọ fọ́kọ ẹ̀, mo nídìí nǹkan báyìí, ó máa wá jáde fún wọn. Àfi tó bá jẹ́ wípé planet mi lọmọ yẹn ti wá.
Bẹ́ẹ̀ ni.
Bí mo bẹ́yà kan tí mo sọ yẹn.
O kò sí rọ́ńbẹ̀ mà.
Ó máa wá jáde.
Gbogbo àwọn tó ń sọ wípé alátẹnujẹ nìyẹn, kì í yẹ òun ṣe alátẹnujẹ.
Ẹ̀tọ́ ẹ̀ ló ń gbà.
Ìyá Mohbad ò ń ṣe alátẹnujẹ. She wants acceptance into her son's life.
Son's life for the time tóun ti lose.
Ó dẹ̀ mọ̀ pé òun láti jọ̀rẹ́ pẹ̀lú ìyàwó ọmọ òun kóun lè rí ojú rere ọmọ òun.
Bẹ́ẹ̀ ni, ojú àánú ọmọ òun.
Nǹkan tó yẹ kí bàbá yẹn náà ṣe, ìyẹn ò mean pé wọ́n rawọ́ ẹ̀bẹ̀, ìyẹn ò mean pé yes, ẹ̀yin lẹ bí lóòótọ́, but ẹ̀yin kọ́ lẹ máa fẹ́ náà, ẹ̀yin kọ́ lẹ máa fẹ́, ó máa lọ marry gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe marry. And mo fẹ́ correct nǹkan kan. Mohbad ò ní mental problem tẹ́lẹ̀. And the mental problem tó ní kò mean pé kò lè function.
Yes, ma'am.
Kò yé yín? And it was the narrative they are pushing out then so that wọ́n máa bà music career ẹ̀ jẹ́, so that wọn ò ní pè fún show, so that kò ní wọ́n á ground it to the ground. And that was what was even frustrating him more pẹ̀lú nǹkan experience ẹ̀ ní ọ̀dọ̀ NDLEA. So àìmọye àwọn tó ń mu gbó tí wọ́n wà okay, tí wọ́n lọ normal life.
I'll call you back. Àìmọye.
He doesn't have drug induced psychosis. He doesn't have problem. No. Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín?
Yes, ma. Àwọn yé wa.
Ẹ jẹ́ ká tún gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Bàbá sọ wípé àwọn lọ ṣe mọ̀mí mọ̀ ẹni wọ́n sọ di engagement mọ́ àwọn lọ́wọ́. Event place ni wọ́n ti lọ ṣe àbí event center ni wọ́n ti lọ ṣe. Bàbá mú DJ dání. Wọ́n béèrè, inú mi dùn pé wọ́n béèrè question lọ́wọ́ bàbá pé ṣé wọ́n dáná, ṣé wọ́n san owó orí ẹ̀, ṣé ibẹ̀ yẹn wọ́n ti kówó fún bàbá dàbí bàbá ti kówó yẹn dání. Mi ìmọ̀ bóyá nǹkan tí mo sọ yẹn yé yín.
Ó ń yé mi, ah, ó yé mi dà, ó jẹ́ wa dànù.
Wọ́n tó bá lọ ṣe mọ̀ mí mọ̀ ẹ́, wọn ò need láti gbé bride price dání.
Àtọ́ bẹ́ẹ̀ ni mà.
So wọ́n ti ready bride price. Ẹgbọ́n nǹkan tí bàbá ń sọ bẹ̀ yẹn pé òun ló ń control owó ọmọ òun. So that has been at the back of his mind. Ó dẹ̀ sọ pé nǹkan táwọn ṣe hate ẹ̀ nìyẹn. Ipò fẹ́ inherit ọmọ òun. Ibi tí hatred yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọn ò ní problem yẹn pẹ̀lú Wùnmí tẹ́lẹ̀. Ṣó yé yín? Tó yẹn lẹ́ máa fi wọ̀nyí pé láti ìgbà tí wọ́n ti believe pé okay, owó ọmọ àwọn ti ń jí àbí owó ti ń jọ́wọ́ ọmọ àwọn ni wọ́n ti ń rí Wùnmí as an obstacle to him.
Yes, ma. Òun ló ń ṣe gbogbo ẹ̀.
He wants to be in control. You can never be in control of your son's money. No. Ó bá àrùn lọ sí Cambridge.
Bẹ́ẹ̀ ni.
You are doing your responsibility. Nítorí pé àwa la pè wọ́n wá sáyé. So ẹ̀tọ́ ẹni láti tọ́ wọn. Ó dẹ̀ ti ṣe ẹ̀tọ́. Tẹ́ bá wò pé ní ìlú bí tá a wà yìí, àwọn òbí nílùú yìí, wọn àwọn ò kí ń wò pé ẹ tó bá dọ tókété bá dàgbà ó mú ẹ̀mí ẹ̀ lọ.
Ọmọ ọmọ wo ni tá ń lọ mú kọ́ mú.
Tó bá ṣe fún wọn, ó kàn ṣe is a plus. Àwa culture tiwa nìyẹn and it's a good thing. You understand? So it doesn't mean pé yẹ ó ti tọ́, ó ti tọ́, Ọlọ́run á jẹ́ káwọn ọmọ mọ̀ ẹ́. Ó dẹ̀ ṣe now bàbá sọ wípé ọmọ yẹn ò fún òun lówó rí. Then recently, ó nígbà tí òun gbà kó parí ìjà pẹ̀lú màmá ẹ̀, ó ló ra mọ́tò fóun. Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ kínní.
Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ, ah, ó sọ wá sọ lánàá, ó ló ra mọ́tò fóun.
Ó ló ra mọ́tò fóun. Nígbà tí ọmọ yẹn kú tí wọ́n lọ kí, wọ́n rí truck kan níta. Ó ní kán lọ wo truck tí Wùnmí rà fún òun. Wọ́n lè lọ ra truck, wọ́n ní 6 million. Oníṣẹ́rù truck yẹn ló yẹ kó rà. Bàbá ń sọ̀rọ̀ wípé kápẹ́ńtà lòun, òun ló yẹ kí kóun bá ọmọ òun ralẹ̀. Mohbad ò lè jẹ́ kó bá ralẹ̀. Because Mohbad mọ̀ pé oníyàwó mi. You understand? Mohbad ò ní gbégbá ọ̀dọ̀ ẹ. Kò possible. And like I said, nígbà tọmọ yẹn sọ fún bàbá ẹ̀ wípé òun ralẹ̀, òun forúkọ ọmọ òun sí, ìwé ilẹ̀ yẹn wà lọ́wọ́ kinní kan kinní kan kinní kan. Tí ọmọ tó lóun fẹ́ béèrè lọ́wọ́ ọmọ yẹn sọ pé daddy mi, ẹ má worry. Ọmọ yẹn mọ̀, ó lè wọ pé okay, I will still buy you another one, I will still buy yours for you. You understand? Ọmọ yẹn ń try láti tó ilé ẹ̀ ní ọgbọ́n ọgbọ́n ọmọdé.
Ọmọdé tiẹ̀.
But the father wants to oversee. The father wants to be in control. Ó lè rí ilẹ̀ yẹn, ó lè jẹ́ pé ìyá Wùnmí ló mọ àwọn tó ń ta tó nílẹ̀ kó bá wọn ṣokùnfà bó ṣe máa ralẹ̀.
Ẹ má fowó ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, ẹ de nǹkan mọ́lẹ̀. It doesn't mean wípé ẹni ìyá yẹn gba document dá. Kí ni ìyá Wùnmí fẹ́ fi document ṣe? Ṣó fẹ́ yí sí orúkọ ara ẹ̀ ni?
Tó ti wà lórúkọ ọmọ wọn.
Tó ti wà lórúkọ ọmọ. And I want to say, I might be wrong. Now, bàbá yẹn máa secretly, tí bàbá fi ń sọ wípé ẹ nísìnyí gan, òun tiẹ̀ fẹ́ kí wọ́n ṣe DNA.
DNA.
Bàbá will be secretly praying wípé kí Liam má jẹ ọmọ Mohbad.
Kábíyèsí Ọlọ́run.
I saw, mo rí nínú ìwà bàbá ẹ, ọ máa secretly gbàdúrà. But bàbá tí wàá gbàgbé wípé tí àwọn bá wà in good terms pẹ̀lú Wùnmí, gbogbo nǹkan tó yẹ kí Mohbad ṣe tí ò ṣe fún wọn, Liam máa padà ṣe ju ètò jù yẹn lọ fún wọn.
Lágbára Ọlọ́run.
Bàbá yẹn ò mọ̀, wọn ọ̀rọ̀ yẹn lọ síbẹ̀. Ọmọ yẹn ó máa padà tọ́jú wọn ju bó ṣe yẹ lọ. Ọmọ yẹn á láàánú wọn. Mi ìmọ̀ bẹ́ẹ̀ nǹkan tí mo sọ yẹn yé yín.
Ó yé wa dànù. Ah,
Á láàánú wọn pé káwọn pé à nítorí bàbá òun tó yẹ kó jẹ́ ọmọ fún bàbá yìí, ó ti tètè kú.
ti tètè lọ.
But bàbá bóyá bàbá wọn pé ìyá àmọ́ ọmọ oṣù 5 kó tó dàgbà. Eh? And whereas, like I said, tó bá wà in good terms pẹ̀lú màmá Liam, bàbá á máa gba salary, á bàbá máa wà okay.
Atọ́jú ẹ̀.
Máa tọ́jú ẹ̀. Mohbad mọ nǹkan tó ń ṣe, because ẹni tí ó jẹ́ pé nígbà tí ẹ ti ní issue pẹ̀lú àti tí Mohbad àti ìyàwó yìí ti kọ́kọ́ ní issue, ẹ ti lọ gbalé fún Mohbad níta nítorí ìyàwó yìí.
Ọmọládé lèmi, but we are all Yoruba. There shouldn't be any clash lóòótọ́ when we look at it, because ní Yorùbá land, ẹ mọ̀, ah ah.
At all, at all. Tó jẹ́ wá jẹ́ pé èèyàn kan mọ́mí tó sọ̀rọ̀ lẹ́sìn pé gbogbo interview tí bàbá ń ṣe, wọn ò pariwo pẹ́sẹ̀ injustice o. Èèyàn kan wá wọ́n wá compare bàbá Mohbad pẹ̀lú bàbá Timothy. Ṣé ẹ gbọ́ kí bàbá Timothy sọ̀rọ̀ ilé, àbí ẹ gbọ́ kí bàbá Timothy sọ̀rọ̀ ilẹ̀? Ní wọ́n nígbà tí wọ́n ní bàbá àti ìyá Timothy náà grant interview. Ẹ jọ, interview tí wọ́n grant, kí ni wọ́n ń sọ? Kì í ṣe pé kọ́ bring ẹni tó pa ọmọ àwọn to justice.
Ọmọ àwọn jáde ni.
Ẹ́
Gbogbo owó tó tiẹ̀ fún wọn gan, wọn ò tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀, wọn ò tiẹ̀ rántí pé èèyàn kan dáwó.
wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Why is it that láti day one gbogbo ọ̀rọ̀, it's all about property, it's about money? Àǹtí yín kẹ̀múkẹ̀mú tó gbé kinní síta, ṣé ká sọ wípé àwọn àti bàbá wọ́n ń liaise pẹ̀lú ara wọn lẹ́yìn?
Ẹ̀ kò tiẹ̀ yé mi.
Nítorí òun sọ pé 24 bàbá story interview tí bàbá ṣe ní Kẹ́mi ti lọ yọ títí
Ó ti sáré lọ yọ oníṣẹ́ bóun ti sọ bẹ́ẹ̀, òun ti sọ.
ti sọ.
Kẹ́mi Olúnlọ́yà níwọ̀ ló máa da Nàìjíríà rú.
Wọ́n jọ wá mírọ̀ ọ̀rọ̀ ara wọn.
Kẹ́mi ló máa da Nàìjíríà rú gbẹ̀yìn.
Like I said, lórí platform yìí, àtọmọ anybody, but I can analyse ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Kò yẹ yín.
Yes ma.
Again, and I will give kudos to whoever advised that girl wípé kó má sọ̀rọ̀.
To keep quiet.
Gbogbo ìtumọ̀ ohun tó sọ, wọ́n ju aṣọ nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Tọ́wọ́ ẹ̀ bá wà nínú ipò ọkọ ẹ̀, ó máa jẹ̀yà ẹ̀, ó ti di dandan.
Kẹ́mi.
Tí ọwọ́ ẹ̀ bá wà nínú ipò ọkọ ẹ̀.
Kẹ́mi ló máa bá Nàìjíríà jẹ́. Kẹ́mi Sọ́lá Ṣìtù.
But nǹkan tó wá yé mi ni wípé a young couple tó ti jọ wà tó pé why tó fẹ́ fi pa ọkọ ẹ̀. Ìyẹn number one. Ibì kan bẹ̀rẹ̀ tí bàbá sọ wípé òun ìgbà tí Mohbad sọ fún òun wípé ó ń fi oògùn. Kí ìgbésẹ̀ wo ni bàbá gbé? Tí bàbá bá sọ wípé ẹ wọ́n nífẹ̀ẹ́ ẹ kò ń ṣojú lásán, ẹ̀yin náà ẹ̀ẹ́dẹ̀ lọ sórí mountain kẹ́ lọ fàdúrà fún wọn ká.
Ah, bàbá lè ti ṣe kó àdúrà wọn máa gbà ó.
Kẹ́ lọ fàdúrà bàjẹ́. Kẹ́ dìde, kẹ́ sán ọ̀já. Kẹ́ pé àwọn àgàgbà kọ́ bá yín lu aago, kẹ́ fàdúrà bàjẹ́ bóyá ọmọ Yorùbá ṣì wà láyé. Kò yẹ yín, ọmọ yẹn kọ́ ló ní kọ́ wọ́n mú òun kúrò, bàbá ló ní àwọn kọ̀ rò pókè káwọn kọ́ kọ́ ọmọ kúrò. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n nǹkan tó sọ wọ́n ní fúnra rẹ̀ náà ló tún pé òun
Ló tún pe ìyàwó ẹ̀.
ló tún pè padà.
It's two thirds. Two thirds.
Yeah? So ọmọ yẹn fọ pé bóyá ó lọ ralẹ̀ níbì kan, ó fi orúkọ ọmọ ẹ̀ sí ọmọ, he knows what he is doing or what he was doing then, but it's just ó ti wá dàbí iná wẹ́dà tí wọ́n kàn fọ́n ká.
And like I said yesterday, Ọlọ́run má jẹ́ kí gbogbo kìíní kó dìbà àwọn from getting real justice tó yẹ kí wọ́n get.
The right justice.
Because now the attention ó ti shift totally.
Ah, ó ti shift o.
Ó ti shift kúrò. Gbogbo wọn náà wọ́n dẹ̀ rí. Wọ́n ń fẹ́ máa bára yín fà, ẹ máa rojọ́ property, ẹ máa rojọ́.
Ẹ máa rojọ́ ìyàwó.
Property yẹn, mi ò wá mọye, mi mọye property, mi mọ information.
N tó what?
Mọ bí property yẹn ṣe pọ̀ tó tí bàbá yìí ṣe wò pé yes.
Tó bá ó máa ju royalty tọmọ yẹn máa gbà lọ ni. Kò lè ju royalty lọ. Ṣó máa ju royalty tó wà lọ́wọ́
Tó bá jẹ́ pé Yorùbá
Royalty ló ń jà fún.
Royalty náà ni. Wọn ò lè kó gbogbo ẹ̀ fún mi, wọ́n máa fún ẹ̀yin náà torí pé ó ní responsibility tó yẹ kó máa ṣe lórí yín tó bá wà.
Tí yóò ní bàjẹ́, n tí mò ń sọ rèé.
Wọ́n máa fún bàbá, wọ́n máa fún àwọn ọmọ.
God.
Ẹ́ ó máa this thing kò need ẹ need láti ṣẹ̀ṣẹ̀ ní pé bóyá ẹ ń ṣe gbogbo wàhálà tó tó yìí. It will come to you naturally.
Naturally.
It will come to you. Kò sẹ́ni tó sọ pé kẹ má jẹun ọmọ. Kò sí. But now nǹkan tá a wá ń sọ pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n fọ̀kẹ́, wọ́n ṣe kinní kan. I wasn't expecting ìgbà tí mo gbọ́ language yẹn, mo ní wow.
Wow, pastor mà ní daddy. Ah, àwọn pásítọ̀ náà máa ń dóbò náà. Ṣé wọ́n máa ń fọ́?
Now tí wọ́n bá wá ṣe DNA yẹn, tẹ bá ló máa ya lóru, tó bá ya lẹ́kọ̀ọ́, tẹ bá wò pé mo tiẹ̀ mọ̀ ní Liam kan ló, tó bá jẹ́ pé Mohbad ló wà ní Liam, níbo lẹ fẹ́ fojú sí nígbà yẹn?
Lọ́yà Ọmọ tẹ́tí pè lọ́mọ àlè.
Kọ̀ jálẹ̀, tó bá ní òun ò fẹ́ rí bàbá ọkọ òun mọ́, ṣá máa sọ pé ṣé ó pọ̀ jù? Because now, even with all this, ṣé wọn mọ̀ pé this thing can even push that girl into depression? Tó bá push ẹ̀ into depression, tóun náà bá bẹ̀rẹ̀ sí ní lo sọ́fà, àbí tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan kan, àbí tí nǹkan kan bá ṣe ọ̀tá ẹ̀, níbo ni wọ́n mọ Liam yẹn wá fẹ́ fojú sí?
Kíní kájú, kíní kájú.
I think gbogbo nǹkan tá Ọlọ́run kó grant bàbá ní more wisdom.
Me wisdom.
Kọ́ má ṣe more damage than èyí tí wọ́n ti ṣe. Kọ́nà tó bá jẹ́ pé wọ́n ń grieve náà ni, kọ́nà òun kó tù wọ́n nínú.
Àmín Jésù, àmín Jésù.
Kó tù wọ́n lára. Kọ́nà òun kó jẹ́ kí wọ́n rí ìmọ́lẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Kò so.
Thank you so much, ma. We appreciate you. Honestly, she has said it all. Ọlọ́run. Àánú bàbá ṣe mí o. Honestly, àánú bàbá ṣe mí. Orin tí mo tún gbọ́ lálẹ́ yìí ó bà mí nínú jẹ́ gidi gan. Like I said, kò sẹ́ni tó máa gbogbo wa lábí amọ́. Kò sẹ́ni tó máa gbàdúrà bí mi ṣe jóbìnrin yìí, mi ò lè gbàdúrà kọ́ ọmọ mi ọkùnrin kíyàwó ẹ̀ kó kẹ̀yìn ẹ̀ sí mi. Mi ò lè gbàdúrà ẹ̀. Mi ò dẹ̀ lè gbàdúrà ọmọ mi obìnrin kọ́kọ́ ẹ̀ kẹ̀yìn ẹ̀ sí mi. Just like every one of us. But nǹkan tá à ń sọ ni pé bàbá kan ṣe ní bó ṣe jẹ́ kó rí, kó má lọ lose out. Hello, ma.
Àǹtí Àjọkẹ́, ṣe ti rí, mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá yẹn.
Yes, ma.
Firstly, first interview tí ó kọ́ grant, àti kò sọ̀rọ̀ nípa mọ́tò yẹn. Kò sọ anything pé ó kàn ní owó tó ń fún òun jọ 100,000 lọ́kàn, 100,000 òun lòun fi lọ rí iyẹ̀pẹ̀ tán fi wá padà sí yẹn, òun lòun fi rà á àti búlọ́ọ̀kù síbẹ̀, pé tóun bá ti lọ sọ́dọ̀ ẹ̀ báyìí, kò fún òun 100,000 lọ. Until the third day ní ẹ̀gbọ́n ìyàwó Mohbad sẹ́ pé, ah, Mohbad ṣiṣẹ́ ra mọ́tò Wípé tí bàbá yẹn fi dá padà, wípé kó lọ ṣe plate number, kó dẹ̀ rí epo sí i.
Mọ́tò fún wọn.
Ọmọ yìí, April tó sì wá, wọ́n nílé la
Bella, Bella, Bella ṣíkún bread.
ló wà. Pẹ̀lú ìyàwó yẹn, pẹ̀lú wọn April. Ìyábọ̀ said it pé April ní ṣẹ̀ṣẹ̀ Àwọn tó pọ̀ lé Naira Marley ní last year October tí òun kọ́bọ̀ jáde.
Ló ṣe kú ló ṣe gbalé.
Ìyá ẹ̀ náà sọ pé ibi tó ń sùn, inú òun máa ń bàjẹ́ tó ń bá débẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé bá gbọ́ dẹnu ìyá ẹ̀ náà? Iṣẹ́ bá a gbọ́ pé iṣẹ́ tí rí nǹkan tó dùn mí jù ni pé ṣé ilé jẹ́ àfi àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ń gbé ọmọ yìí ṣépè, tó ń dẹ̀ bímọ obìnrin tó ń bí títí wọn. Tó bí títí wọn. Ah ah, èrò èèyàn bà mí. Ìwọ rí ibi tó wọ́n pẹ́ nígbà tí mo rí orin tó ẹ̀ṣẹ̀ tó ṣe yẹn, mo kàn rí lórí kékeré kan, mo ní àjẹ́ tó send ẹ̀ sáǹtì Àjọkẹ́.
Mi ì rí tẹ́lẹ̀. Má ṣe.
Mọ inú ewu èèyàn kan yín pé ààrẹ tó pa ọmọ mi, mo fi ẹ́ lẹ̀ fọlọ́run, ṣùgbọ́n mo pọ́ lọ́run àbá mi fà ẹ́ jáde.
Ẹ ṣe o.
Ẹ ti gbà mọ́lẹ̀.
Ẹ tún wá fẹ́ gbógun ẹ̀.
Ọmọ kékeré, ewu ọmọ yẹn ṣe rí ọmọ òun mi yẹn, àfi tí ìyá ẹ̀ bá gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ọlọ́run bá ìyá òun mi gbọ́dọ̀ gba ọmọ yẹn lọ́wọ́ òun mi, kí Wùnmí gbé lọ́tọ̀, kọ́mọ yẹn gbé lọ́tọ̀, because kò sí ijọ́ tí Wùnmí bá ń jí rí ọmọ yẹn tínú ẹ̀ máa máa dùn. I'm telling you, my sister. I'm telling you, because a máa wò ó wò pé ah, ìran burúkú ló ti wá. Èèmọ̀ abílẹ̀ iṣẹ́ ẹ̀ máa rí ni ewu bó ṣe mú gbogbo fọ́tò ọmọ ọlọ́mọ tó lé káàkiri, tó ń bèrè sí mi pé ṣé pé gbogbo ṣé mi pé ṣé íńtánẹ́ẹ̀tì máa gbàgbé ni.
Èpè pọ̀, èpè pọ̀, èpè pọ̀, èpè pọ̀.
Lẹ́nu àwọn obìnrin.
Nǹkan tẹ́mi fi jáde gangan nìyẹn, nothing else. Èpè yẹn pé àti ẹ̀ tí ì mú ọmọ ìpò òun ló pa á, ẹ̀dẹ̀ tí bẹ̀rẹ̀ èpè yẹn abiyamọ tó ṣe mí nìyẹn o. Mi ì mọ̀ rí o, mi ò dẹ̀ mọ̀ pé òun bóyá òun ni àbóhun kọ́ o, but èpè yẹn ti pọ̀ jù.
Wùnmí knows a lot nípa ohun tí ọkọ òun gbọ́ àwọn boys yìí sí òun bó ṣe bómi Èkó là wà bómi Èkó àǹtí tó ké ewu gbogbo onírú ìkàtẹ́ tán wà yẹn, ohun tán mú bẹ́ẹ̀ ò dáa. Wọ́n ní gáàsì, wọ́n rántí ní kinní kan bíi gáàsì tán náà, wọ́n ní kinní kan kúrò báyìí náà máa ta.
Àìmọye oríṣiríṣi.
Òun ò fa gbogbo òun pèsè
Amen, olórí tèmi sọ.
Ní gbogbo bẹ̀yìn oní gbogbo kàtẹ́ wọ́n ní ohun tán mú bẹ́ẹ̀ ni àní tí má bá wọn boys mi sọ̀rọ̀ wọn pé á kí ló ṣẹlẹ̀, kí wọ́n ní kìnnà àwọn òun mú àwọn olówó olóhùn bọ́ wọn mú gbọ́ àwọn olówó ìyá àwọn boys mi yìí tí ọmọ yìí dẹ̀ máa mọ a lot tó ń ṣe ọkọ ẹ̀ tí ò ní lè
Tí ò ní lè sọ síta, á dáa fún yín, àṣírí tí ò ṣeé sọ síta.
Sọ pé ṣé màá sọ ń gbangba ipò ọkọ mi mú un kú mu ni ẹ̀gbọ́n mi á Ọlọ́run forí jẹ̀gbọ́n mi tí bá ẹ bá mọ̀ dáadáa, ọmọ Èkó gidi ní, ọmọ Èkó ni. Nígbà tó kú, ìfẹ́ ṣàlàyé bó ṣe kú torí àwọn ọmọ Èkó máa ń wà lórí platform yín.
Bẹ́ẹ̀ni.
Àníyàwó ẹ̀ ó bu àṣírí ẹ̀ ni. Èmi mo kọ́ lọ rí òkú yẹn, ó bu àṣírí ẹ̀ débi tó ń fi tọ́ bá ní tọ́ bá béèrè pé kí ní ẹ̀ blood pressure àti sugar ló wá. Táwa dẹ̀ mọ̀ pé fàájì kò ṣe lọ, ó dẹ̀ dé, ó dẹ̀ lọ kú síbi kan táde bá ibi bá ṣe bá ò dá.
Ó dẹ̀ ti yé yín, ó dẹ̀ bò ó.
Ó dọ̀ lákòjọ́ mọ̀ tó tún jẹ́ pé ìyàwó tó wà ó bó di ọ̀la ẹyọ kan ẹni máa fi wí ìyàwó ẹ̀gbọ́n mi pé ah, obìnrin ó bo àṣírí yẹn dọ̀la, ṣùgbọ́n ah, ọmọ yẹn máa mọ̀ ẹwà àwọn ọ̀rẹ́ ṣé ó máa rí ọkọ ẹ̀ máa ní ọ̀rẹ́ gidi tó máa ó ti mọ àwọn tó ń mú, ó lè tún ẹ̀kọ́ tó bá wá bá ó máa wù ú, á máa léwu díẹ̀ díẹ̀ lára ẹ̀.
Ọ̀rẹ́ tó lóṣì tó ń sọ̀rọ̀ pé ẹ ó kò ó lé àwọn kúrò lára because ó ti mọ̀ wá yín pọ̀, tẹ́ bá ti jọ wà together, ẹ máa máa influence ara yín ni.
Ẹ máa máa ṣe ẹ̀yin ló lè máa máa rán.
Máa ṣe.
Nífẹ̀ẹ́ bó ṣe jẹ́ ọmọdé yẹn, a ní mo sọ fún pé ọmọ tèmi àkọ́bí mi, second born mi is 26 years. Ó wá ń ta aṣọ, ó wá ń rí èrè. Girlfriend yìí ló gba ìyá ìyẹn náà ń ṣe àwọn kinní tó fi ń so inú pọ̀ yẹn. Ọ̀rẹ́ yẹn ló ọ̀rẹ́ girlfriend yẹn ló lọ bá ra ilẹ̀ 800 ní Sango náà pé bẹ̀.
Tó fi ń so inú
Ó ní òun àwọn dájọ́ òun wá fi rà, òun náà wá rà sẹ́gbẹ́ kan. Ó fi gbogbo receipt tó ṣe gbogbo ẹ̀ fún mi. Ó ní mummy àwọn ó máa jìjà o, ó máa jìjà kí n bá òun dá sí o. Girlfriend and boyfriend sì ni wọn.
Wọ́n yìí jẹ́ boyfriend and girlfriend.
Àlóhùn ló pè mí, ló sọ fún mi wípé mummy, torí òun mọ̀ pé tó bá ti gbà ó máa ná ni, ó máa ná ìmọ̀ kò ní ní value mọ́ tó bá ti gbà á. Mummy àwọn jọ da ni ìyẹn náà ń ta waist trainer, wọ́n máa ọ̀dẹ̀ ní China gbogbo òun wá jọ dá, òun náà ń taṣọ, òun náà tún ṣe àwọn nǹkan kéékèèké míì. Ó ní àwọn wá dájọ́ ìfòyè yìí ẹ̀ òun pé ah Ibẹ̀ mú mi ẹ̀wọ̀n àwọn tán bá wọn ta pé wọ́n ti bá wọn lọ wò ó lọ́yà dèlà kọ́ bí wọ́n ti bá wọn lọ ṣe survey, wọ́n ti lọ wo gbogbo ẹ̀ pé ṣé kìí ṣe lè jọba, ṣé kìí nìkan.
Káwọn fi kó lé nǹkan.
Èmi ò tẹ̀ fẹ́ sọ pé Sango tún jìnnà mọ́ kí má tún bọ̀rọ̀ jẹ́. Ó ní àmú mi wọ́n ti ṣe gbogbo ẹ̀gbọ́n ẹ̀ lòun lòun ló dẹ̀ ní kó má ìgbò àjọ sì máa December lọ́la àjọ máa kàn ó lóyún ìgbà tó bá lè parí kọ́ọ̀n tó gbéwé yẹn lé lọ́wọ́ fún àtẹ̀gbọ́n ẹ̀ àfọ́sùn mi náà jọ lọ ṣe. Wọ́n lè ṣàlàyé gbogbo fún mi lóde abẹ́ bó tó bá ṣáà ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà, ìwọ ṣáà má ju orí yẹn tó o bá ti sá fún bí ọ̀sẹ̀ kan, oṣù kan, Balẹ̀ màá dẹ̀ bá yín fẹnu kún ṣó sọ tí ọmọ mi òun ọmọ o kí ló dé?
Ó ga o.
Ah, bàbá yìí ó bá tí mo rí orin yẹn bí ṣe ń wo ṣòro ọmọ yẹn.
Ó yà mí lẹ́nu orí yẹn. In fact, ó really touch mi gan, Ọlọ́run, ó touch mi bọ̀.
Ọmọ mi àwọn èmi fo Ọlọ́run o bá mi tó dún àṣírí ẹ̀. Bàbá ò fọ́ nínú interview àkọ́kọ́ pọ́nra mọ́tò fún òun, kò sówó ní kò fún òun 100,000 lóde ọlọ́dẹ sọ ọlọ́mọ yìí ò tí ì ṣe nǹkan kan rí, kì í ṣe pọ́ ọmọ Wùnmí yìí ní mọ́tò tó ń lò. Wùnmí ò lo góòlù,
Kò ní nǹkan kan gidi lára.
Mi rí 18 karat lára ẹ̀, mi rí kò wọ lẹ́nu ẹni tó ń ta bàtà gidi gan ní Lẹ́kì kò rà àwọn bàtà tó ń rà, àwọn bàtà 5,000, 6,000 yẹn náà ló ń wọ̀, àtàwọn ọmọ mọ́ńkele mọ́ńkele.
Àwọn people yóò tiẹ̀ tí ì make nǹkan kan. Bọ́bọ́ yìí ṣe bẹ̀rẹ̀ sí, ó ṣe bẹ̀rẹ̀ sí pick up ni. Bọ́bọ́ yìí ṣe bẹ̀rẹ̀ sí pick up ni.
Ṣé ológóòlù ni ọkọ̀ gan ológóòlù yẹn wò ológó kéré mi ẹ pé kò sí ìkọ̀kọ̀ lọ́wọ́ àwọn ọmọ yìí. Wọ́n kàn ń ṣe bọ̀ bóyá wọ́n kàn ìgbà lọ́wọ́ fọ́ ní ìṣe ẹ̀.
Ẹ jẹ́ agbọ́ tẹlòmíì. Ẹ ṣé gan, ẹ ṣé mà, àmín o, àmín Jésù, ẹ ṣé gan mà, ẹ ṣé mà, God bless you mà. Ẹ sáré gbé call. Bàbá ò pè wá mọ́ ni, bàbá Ìjẹ̀ṣà ẹ pè wá mọ́ ni, call yín jálẹ̀ ẹ̀kọ́.
Hello, Aunty.
Hello ma, hello ma.
Hello.
Yes ma.
Ṣé mo tún pè padà? Number one, ẹjọ́ tó rọ lọ, ẹ̀yin tẹ́ ẹ̀ ń comment lórí platform Àǹtí Àjọkẹ́, we are not here to abuse anybody. Ẹjọ́ tó rọ lọ, torí mo rí àwọn kan tó ń comment tó ń bóyá kan pé kọ́là pọ̀. If you want to call it.
Mo ti ban ẹni yẹn immediately, mo ti ban ẹ, mo ti ban ẹ.
Yes.
Mo ẹ mọ̀ pé mi ò kí ń búyàn, mo ti ban ẹ.
Àwọn ń kẹ́kọ̀ọ́ bí báyìí ni.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ń kẹ́kọ̀ọ́ bí báyìí ni. So òun ni. Then kọ́ tí mo ṣẹ̀ tí wọ́n fẹ́ sọ́ọ̀sì ni wípé Àǹtí Àjọkẹ́, ṣe rí, mo máa ń ní emotion gan, mo dẹ̀ máa ń feel. I mean, somebody like I pray a lot. Ẹni tó bá súnmọ́ náà, you will see something. Ṣe rí, ẹ má jẹ́ ẹ lọ́kọ́ date ní ìsílẹ̀, ẹ má jẹ́ kó yá ẹ lẹ́nu pé bàbá yẹn ló pa ọmọ ẹ̀.
Ah, ọlọ́mọ, ẹ má tẹ̀sán.
Bẹ́ẹ̀ni, ṣe rí oníṣù, ṣe rí orin tó kọ yẹn, it's just a disease. Tẹ bá rántí nígbà tí Naira Marley tó ń ṣe ní yamayama ní pé òun sọ fún Mohbad ní pé tó bá yẹ pé àwọn family ẹ̀ fún ẹ ní problem.
Kò kú kò máa bọ̀ ń bí.
Gbogbo wọn kúrò lára ẹ̀. Ṣé kò yín?
Yeah.
Definitely, títí ilé ò bá pani, tòde ò lè pani. Bàbá yẹn fúnra ẹ̀ gan, ó ti fún ọmọ ẹ̀ ní pressure. Ó torí pé àwọn Naira Marley títà tó wá pẹ̀lú ẹ̀. Because all this man is doing, wọ́n kọ́ ló kọ́kọ́ máa rọ́mọ ní school tó dẹ̀ lọ rọ́mọ náà ò rán tó là á. Sórí wo bí, in fact, kudos to ẹni tó sọ fún ẹni pé kò Kankan because you owe nobody any explanation.
Kò má sọ̀rọ̀. That's it.
Because tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ court, wọn ò lè jẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀. Lọ́ọ̀yà ló máa bá sọ̀rọ̀, ó dẹ̀ kó wọn àti lọ́ọ̀yà. Mama Mohbad, kudos to you, ó ṣòpin àbíamọ nìyí. It has shows to us that pé má àwọn ló ní sẹ́rù. Nígbà tí Mohbad kọ́kọ́ kú, bàbá yìí sọ nípa ọmọ tó ń fún mi lówó, tó ń fún mi lóúnjẹ. After tó tún sí tán, ìwọ náà ló tún sọ wípé ọmọdé kò tọ́jú ẹ̀ rárá, kò ṣe gbá, kò ṣàkọ́wọlé tí celebrity gbé. Bàbá celebrity ibẹ̀ yẹn wà untidy ni ẹ̀ tó bẹ̀ ṣe pẹ̀lú ìyàwó tẹjọ fẹ́, ó dọ̀tí ni ìyẹn bẹ́ẹ̀. Then ẹ̀dẹ̀ tún ṣe kí ẹ tún wá lọ interview kàkiri now. Kí ni bí bàbá yóò sókè? Mo rántí pé ó sọ wípé Naira Marley bá ọmọ òun rí ni nígbà tọ́rọ̀ ẹ̀ láàárín kan náà, ó tún sọ bẹ́ẹ̀ pé Naira Marley.
Ó bá ọmọ òun wí ni, ó fi àjùlọ hàn ni.
Exactly. Ó fàjùlọ hàn án. Òun ni it shows màmá yẹn ló sọ fún wa ní pé òun ló lè Naira Marley báyìí báyìí ló ń ṣe rọmọ òun. Inú bàbá yóò máa sọ kankan tó jọ bẹ́ẹ̀. Definitely someone is paying that man. All this singing, I don't feel for him. Ẹ má jẹ́ ntọ́ yín. From day one, I don't know why I'm not pity for that man. So definitely the man knows something about his son there. Ah ah, ọkùnrin láì ṣe obìnrin, àwọn ni mo kọ́kọ́ máa rí tó ń rojọ́ wẹ́wẹ́. Òun ké ọ̀pá ọmọ ẹ̀, ó tún jogún ẹ̀. Ah, Olúwa Elédùmarè. Mo máa fọjọ́ ẹni ibẹ̀. Má má jẹ́ káwọn ọmọ mi ṣí ilé yàtọ̀.
Àmín àti àwa náà gbogbo wa o.
Àǹtí Àjọkẹ́ àtàwọn ọmọ àǹtí Àjọkẹ́ náà, gbogbo àwọn tó ń gbọ́ wa lálẹ́.
Àmín o, gbogbo wa o.
Má jẹ́ káwọn ọmọ wa ṣí léyà. Because torí kékeré ṣó fẹ́ pa Wùmí náà ni, tó bá pa Wùmí, kí ló fẹ́ gé? Nobody knows Wùmí. Àǹtí Àjọkẹ́, ẹ̀mọ̀, you are just ẹ̀kọ́ wà láàrin méjì. You are just telling the truth.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rọ̀ ṣe rí lè ṣe sọ ẹ̀wà bias.
Bẹ́ẹ̀ ni mà. God forbid.
Ẹ̀ fi sọ́hùn. Unlike the other blogger tó ń chase cloud, tó kàn sọ kọ́tọ́kọ́tọ́ jẹ̀ bímọ, abiyamọ ò kì í ṣépè.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá bímọ kò yẹ ká máa ṣépè. Abiyamọ wà, abiagbá wà. Gbogbo àwọn tó sọ kọ́tọ̀kọ́tọ̀ tí ẹ bá wá di pé Wùmí bá wà nítorí pé wọ́n fẹ́ fojú sí. Èmi kàn mọ̀ pé ẹni tó bá ṣépè fọmọ lọ́mọ kó rántí pé Tọmọ tiẹ̀ ni.
Òun náà bí tòun. Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo wọn ṣe dàbí títí yín.
Ah.
Wọn ò ṣe máa ṣe analysis bí títí yín kọ́ wà yín bìjì wọ́n yìí tí gbogbo yín tẹkọ̀ wá kọrí síbì kan náà. Tẹ̀dẹ̀ ń bọ́ ọmọ lọ́mọ, ṣé ìdùnnú ọmọ yẹn ni?
Ẹ wà á jàjọkẹ́, obìnrin go through a lot.
A lot o.
Mo fi èèyàn kan bò yín láṣẹ celebrity ni. Ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ 50 recently. Tó bá sọ nǹkan tó ń pass, nǹkan tó ń dé mọ́ra, kó tó di pé bẹ̀rẹ̀ sí máa jáde, máa lọ ṣe ẹni iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Máa fi mú owó jáde.
Tó máa lọ ṣọmọ ọ̀dọ̀, tó máa lọ bá wọn fọ toilet.
Yes. Ẹ ti get it. When I married, ẹ má jẹ́ parọ́ kò fún yín. I married my husband when the salary was ₦2,000. That was 22 years ago. Meanwhile, àwọn family ọ̀pọ̀. So àjọ yìí mo máa lọ yáwó lọ màmá ẹ̀, mo ní má lọ yáwó lọ màmá ẹ̀ mọ́, má worry, àjọ máa yí mọ́. Èmi dẹ̀gẹ̀dẹ̀, mo ń ṣe business kéékèèké kan. Mo rò bẹ́ẹ̀ mọ́tò wa ní problem time, ọwọ́ gbé ọ̀dọ̀ wa. Ẹ̀gbọ́n mi ń kọ́lé fún ọwọ́ gbọ́dọ̀ wa. Nígbà tó wá gbé ọ̀dọ̀ wa, àbúrò ọkọ mi wá wá ló bá lọ sọ fún màmá ẹ̀ ní pé gbogbo owó bọ̀dá ni èmi àtàwọn ẹbí mi ná tí ò dẹ̀ mọ̀, tí kò mọ̀ nǹkan tó wà láàárín yìí.
ẹ̀gbọ́n òun
Ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa misbehave. After 6 months, my mommy, ẹ̀gbọ́n mi ti bá wọn parí ilé wọn tán, èmi ń feed ẹ̀gbọ́n mi ń kọ́.
Kíní yìí ti já o.
Wọ́n ṣe ní kí wọ́n ṣe ní pẹ̀lú mi, wọ́n misbehave. Mo tó rọ́gbọ́n tó kọ́ nílé ọkọ, I was not by sickness, ọmọ tó kọ́ nílé ọkọ, I never misbehave with her because èmi believe pé tó bá love ọmọ ẹ̀, you have to love her wife or the husband too. Take them like your children too.
Bẹ́ẹ̀ ni, ìyàwó èèyàn, ọmọ ìyàwó ọmọ èèyàn, ọmọ èèyàn ní ọkọ ọmọ èèyàn, ọmọ èèyàn ní.
Ọmọ yìí ni.
Bẹ́ẹ̀ ni.
Òun ni ó ti wọ́n darapọ̀ mọ́ yìí.
Ẹ ṣe kan.
So meanwhile, ó ṣàṣebá kan, ó di pé mo bímọ, ọmọ tí mo bí last pẹ̀lú operation, ọ̀tá mi fọ́ sí i torí mo bí late. Màmá ọkọ mi ò wá kí mi fún ewu ọmọ ọ̀rọ̀ mi ń ṣẹ́.
Ga o.
Ọjọ́ tó tún máa wá, she left that day, wọ́n fi mílẹ̀ sínú wàhálà bọ́mí sọ kọ́kọ́. I tell my husband, make sure pé òun feed wọn. There is a time pé mo máa fi pé máa feed wọn, but mi lọ kí ìyá yìí. But later ó gbà tí ẹ̀yẹn realize pé òun ṣe mistake ní pé àpò mi ìdẹ̀sọ kọ́kọ́, mo dákẹ́. I don't know bóyá ó jáde ní o, I don't know. Màmá yìí ṣẹ̀ṣẹ̀ wá ṣe, she came to come and beg pé kí n jọ kí n má bí mo màmá yẹn ṣe mí.
Ẹ̀ṣẹ̀ mi kò yé yín ni.
Exactly. So wọn ò mọ nǹkan tó bẹ̀rẹ̀ ń pass through. Ta ni mo fẹ́ sọ fún? Màmá ọkọ mi ṣe débi pé wọ́n lọ fẹjọ́ sùn màmá mi ní pé ọmọ àwọn ò tọ́jú àwọn. Wọ́n láti màmá mi wá bá mi wá fẹjọ́ sùn. Wọ́n sọ màmá ní ẹ má dá wọn lóhùn. Wọ́n ní ẹ má dá wọn lóhùn, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. And I told my husband pé jọ, owó tá a bá máa fi jẹun, máa fún màmá ẹ̀.
Ẹ jẹ́ àtúgbé kọ̀lẹ́ lómi. Ẹ jẹ́ àtúgbé kọ̀lẹ́.
Mo tún bẹ̀rẹ̀ sí máa So ṣé mo what I'm trying to say pé obìnrin get through a lot, that is it.
Ẹ ṣé mà, ẹ ṣé. Bẹ́ẹ̀ni ma, God bless you ma, thank you ma. No, sincerely, obìnrin go through a lot. Ẹni tó bá sọ tiẹ̀ ni. Ẹni tó bá ṣe kí ni tó bá sọ tiẹ̀ ni. Ẹ kì í sáré pé last caller yìí. So from there, I'll just conclude. I want us to know that on this two, Ọlọ́run ọba á rọ bàbá Mohbad lójú. Hello, hello ma.
Hello.
Yes ma, ẹ kálẹ́ ma.
Ẹ kàlẹ́, ẹ kú ètò.
Yes ma.
Ẹ kú ètò. Inú mi dùn sí ọ̀rọ̀ tẹ́ ń sọ lálẹ́. Orí kìíní yìí ni mo ti ń gbọ́ pé tẹ tí wọ́n ti ń sọ̀rọ̀ tó dáa. Àbí ọ̀dọ̀ yín kọ́ ni Àjíkẹ́ fine girl tí mo kọ sí?
Àjọkẹ́ fine girl, bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma.
Ẹ̀hẹ́n, Naija style, ẹ̀yin náà ni. Orí ètò yìí ni mo ti rí i pé wọ́n sọ̀rọ̀ tó sensible torí tó tí mo gbọ́ nǹkan tó dùn mọ́ mi nínú.
Yes ma.
Ẹ ṣé gan ni, Olúwa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan ma. God bless you ma.
Because ọ̀rọ̀ ọmọ Mohbad yìí, látìgbà tí gbogbo ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀, kò sẹ́ni tó sinmi inú gbogbo àwa tá a jáde àmọ́ ní lóde ìsìn. Ó dẹ̀ ń ṣàkíyèsí pé ṣé life gbọ́dọ̀ rí bó ṣe rí yìí? Ìgbà kan náà máa ń sọ pé àwọn obìnrin ni wọ́n máa ń dojúkọ ìyàwó.
Ìyàwó ọmọ wọn á dáa fún yín mà.
But nísìnyìí, ó dàbẹ́ pé àwọn ọkùnrin ni mo rí tán dẹ̀ ń ṣe ìtọ́jú. Àwọn náà máa bu ọmọ so, tán máa kọ ẹ̀yìn ọmọ sí ìyá, tán máa ṣe oríṣiríṣi. Òun lọ̀rọ̀ tó ṣe tó wà ńlẹ̀ yìí o. But àwọn kan ń gbèjà ẹ̀, wọ́n ń gbèjà bàbá Mohbad. Èèyàn kọ́kọ́ ọmọ ní school, rán ọmọ níléèwé omi pé ọmọ òde gbọ́dọ̀ rí mímí mọ́nà. Wàá dẹ̀ ní sùúrù fún, wàá máa support àwọn méjèèjì. Ogun tó sì wà tó fèsì wọn ẹ̀ mọ́, ogun tó fèsì wọn wọ́ náà tún ṣe tiẹ̀ lábẹ́lẹ̀.
Wípé ìwọ ló rán níṣẹ́, ìwọ ló rán ní school, ìwọ ló ṣe, ìwọ náà tó wá gbógun. Ogun tá a rí, ogun èyí tá a ti rí lọ ní lóyìí tóun ṣe yẹn. Torí gbogbo ìgbà tọmọ yẹn kọ́kọ́ kú, ẹ rí pé gbogbo ìgbà tó ń interview ẹ̀, ọjọ́ pé kò ṣe kọ ẹ̀rọ pé kò ṣe kọ́ fóun rí ló ń ro.
Ẹjọ́ yẹn ni o.
Tó ṣe ń jẹ̀ sí mi.
Ẹjọ́ yẹn gidi ni o.
Ẹjọ́ yẹn ti pọ̀ jù. Ó ṣẹ̀ṣẹ̀ ti ṣèǹjẹ́ ẹ wo nísìnyí tó tún sọ̀rọ̀ tìyàwó náà, ó tún bẹ̀rẹ̀ tí ní tún rojọ́ tìyàwó ní kóòtù. Akẹ́lẹ́ àwa justice. Ẹ à ń kígbe justice for Mohbad, ìwọ bàbá kan sọ rádaràda. Ó sọ kan tó wùn ẹ́ títí láàrin gbogbo èrò. Ẹ wá ń blame màmá ọmọ. Ṣé ń gbà téèyàn níyàwó tíyàwó ẹ̀ ń tẹ̀lé lọ sí kóòtù? Ṣé kí ìyá Mohbad kó so aṣọ tiẹ̀ pọ̀ mọ́ ti ọkọ ẹ̀ ni?
That doesn't make sense.
Ṣé wọ́n máa lọ́wọ́ rí ìyàwó ẹ̀ tó tẹ̀lé dé kóòtù? Ìyá níyà dẹ̀ rọra jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. Nítorí pé ìyá Tí ó ti tẹ́ ẹ̀ mọ nǹkan rí sí tó fi fọmọ sílẹ̀ tó fi lọ.
Òun ló gbọ́ ọmọ dání.
Kò dá àròjọ pé nǹkan báyìí ni ìyá Mohbad ṣe fóun.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹjọ́ náà ṣe é rò síta fóun fúnra rẹ̀ náà. Yàtọ̀ sí wèrè kankan ló ń sọ pé wọ́n bá nílé ọkùnrin.
Mọ́mì.
Ìyẹn tó jẹ́ pé ẹjọ́ ẹlẹ́jọ́ tó obìnrin kú sí tí tó ń rò lẹ́jọ́ fúnra rẹ̀. I mean, kò sẹ́nìbọ̀dì tó mọ nǹkan tó Àtìyàwó ẹ̀ tíjà ò ṣe é parí.
N tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà.
Ká dẹ̀ sọ pé nígbà tọmọ yẹn tẹ̀ dẹ̀ sọ pé kán parí ìjà wọn, ká níṣe náà tètè ẹ̀bùtú gbàgbé pé nǹkan kan ti wà láàrin wọn tẹ́lẹ̀ tán tètè parí ìjà. Ee, àwọn tó kó sí àárín wọn tó fi ráyè mú ọmọ ológo lọ, wọn ò ní ṣe é.
Bẹ́ẹ̀ ni mà. Ó ṣáàdùn.
Kì í ṣe pé orí gbogbo orí platform kan náà rí sìn bẹ́ẹ̀ yẹn.
Yeah, bí ẹ mọ̀, oníkálukú náà ń give opinion wọn ni, mọ́mì. Oníkálukú ń give opinion wọn ni. Oníkálukú ń give opinion wọn náà ni.
Orí sí bẹ́ẹ̀ yẹn, òun náà ń pọ̀ sí lẹ́yìn. Òun ló tọ́jú ọmọ jù. Ṣé òun ló kọ́kọ́ máa jọ́kùnrin tó tọ́jú ọmọ? Ọkùnrin mi ò lówó lájò. Bàbá tèmi ò lówó lọ́wọ́ ló dẹ̀ lájò. Bàbá mi ò lè tolerate gbogbo shit yẹn. Kọ́mọ máa rojọ́ fún ẹ látijọ́ ìkó má rí nǹkan kan ṣe sí. Kò wá ló rán ọmọ lọ school. Rú school bo?
Gown. It is well. Ẹ ṣé gan ma.
Ọlọ́run á ṣàánú fún wa.
Ẹ ṣé ma. God bless you ma. Ẹ ṣé ma. Yes ma.
Ọlọ́run àtọmọ náà ṣàfẹ́fẹ́ rẹ̀ torí mi gẹ́ẹ̀tì ara mi ojoojúmọ́ ni mo pè
Àmín o Jésù. Gbogbo abiyamọ ni. Gbogbo abiyamọ ni. Gbogbo abiyamọ ni. Gbogbo abiyamọ. Bí pé àwọn èèyàn mọ̀ ni. God bless you ma. Ẹ ṣé gan ma.
Ọlọ́run á ṣàánú mi torí wàhálà yẹn pọ̀ ju fọmọ yẹn.
Ẹ ṣé ma.
Ó dẹ̀ dá gbé gbogbo ẹ̀, ó dẹ̀ ń jà fẹ́yìn tẹ jẹ́ ìyá ẹ̀ Ẹ má dá sí o.
Àti bàbá ẹ̀. Kí nǹkan kan má lọ ṣe yín o.
Wọ́n máa pa yín o. Kọ́ má lọ ṣe yín léṣe o. Ìyẹn gbogbo yẹn ò tún tó yín kẹ́ rorí ara yín, kẹ́ mọ bí tẹ jọ máa bẹ́ sí. Kẹ́ mọ bí tẹ máa jọ bẹ́ sí kí kẹ́ tètè rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ náà. Ah, ah.
God bless you ma. Ẹ ṣé gan ma. Ó dàárọ̀ ma. Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Ṣàánú o.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma. Honestly, let's just conclude on this. Remember, we talked about Auntie Kemi, Kemi Olunloyo and the cohorts. I will still say it. You are causing problem among our youth. You are causing problem to the general public because you are the one disseminating wrong information to people. Auntie Kemi came out this night again to update that, of course, Wùnmí, wọ́n láti sáré lọ arrest Wùnmí torí nǹkan tí bàbá Wùnmí tí bàbá Mohbad sọ. Òun náà tún sọ pé ṣùgbọ́n òun ti sọ tẹ́lẹ̀ wípé àwọn èèyàn máa ń bá Wùnmí sùn, àwọn kan ló ń bá Wùnmí sùn. Èdè tí wọ́n ti yọ focus wa totally from ibi tá à ń wò ó sí. Ṣó ti yé yín? And then for Daddy Mohbad, orin tí mo gbọ́ lálẹ́ yìí, ó bà mí nínú jẹ́ sincerely as abiamọ tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà abiamọ ni yín. Kò lè dùnnú yín pé ọmọ yín kù, kò lè dùnnú yín pé ẹ sọ ògo ológo ọmọ nì nínú family. Kò sí bó ṣe lè rí. Ó kàn jẹ́ pé tèmi ti ń sọ ni pé you are going the wrong way. Àwọn tó ń dúró tì yín lẹ́ni tó ń sọ fún yín pé máa jó lọ, mò ń wẹ̀ yẹn, ẹ tú gbogbo àṣírí, ẹ jẹ́ ká ọ̀rọ̀ obìnrin yẹn, ẹ gbé síta. Ó lè ní reason táwọn fi ń hámà lórí yẹn tí wọn ò fẹ́ kẹ́ mú ọ̀nà tó tọ́ gangan, and they will not be there for you forever. But tẹ́ bá to ètò yìí bóyá jẹ́ kẹ́ tó ń tẹ́ máa jẹ́ dọjọ́ alẹ́ yín lọmọ yín ti ṣe é lẹ̀ fún yín.
Royalty tẹ bá ń tẹ̀ ń jà fún yìí, tẹ bá rí gbà tán fún yín tán, àwọn lọ́ọ̀yà náà wọn lè kó gbogbo ẹ̀ fún Wùmí. Wọ́n mọ̀ pé liability lẹ jẹ́ fún ọmọ yín kó tó kú, kò yẹ pé bóyá ní in a bad way. At least ẹ̀yin ló òun ló ń tọ́jú yín. Tó ti yé yín, òun ló ń tọ́jú yín. No matter what, wọ́n á yìí fún yín ní nǹkan. And then relationship yín pẹ̀lú ọmọ, pẹ̀lú ìyàwó yìí, mo mọ̀ pé ó ti wà strained kí ọkọ ọmọ yín tó kú. With bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti hàn wípé ẹ ti ní ìkùnsínú sí gidi gan, wípé òun gangan ló jókòó tó gún ọmọ yín. Kò sóbì tí ò lè dùn, but ó máa ń ní bá ṣe máa ń ṣe with diplomacy, pẹ̀lú ọgbọ́n orí, pẹ̀lú ọgbọ́n àgbà, kọ́ má rí ti yín wí ni. Àìmọye òbí tó yẹ pé n tójú wa ń rí pẹ̀lú àwọn ọkọ ọmọ wa, ìyàwó ọmọ wa, a kò máa ṣe bíi pé ààrẹ ni, nítorí kán lè ní peace together, which I'm sure that was what you said you did, pé ẹ make sure pé ẹ dá sí, because ẹ fẹ́ kínú nǹkan tí ọmọ yín lòun fẹ́ lè bá fẹ́. Ṣùgbọ́n unfortunately, ọmọ yín ti wá di olóògbé. N tó jẹ́ ká máa jàlé, ẹ jẹ́ ká lè jàlé mọ́. Ẹ ọ̀rọ̀ Wùnmí ni gbogbo wa gbé. Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe. If you're grieving by speaking out, please guide your talk. Ẹ mọ̀ pé bí tẹ́ ti lọ sọ̀rọ̀ lánàá gan náà, wọ́n láti máa já yín lè kan náà ni pé kẹ́ má lo àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé wà very vulgar. Ó máa ń láwọn ọ̀rọ̀ míì tí èèyàn kì í sọ síta, torí mo máa ní tí ìbínú bá ń bí òun náà yẹn máa sọ pé téèyàn bá ń bínú jù, kò máa sọ̀rọ̀. Torí táyà téèyàn bá ń bínú, tó bá sọ̀rọ̀ yẹn, wàá sọ nǹkan tí yóò jẹ́ kó sọ síta. Do you understand? Just be careful. Ah, ní kẹ́ máa sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ tẹ́ máa sọ síta gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ mọ̀ tẹ́ máa sọ síta gẹ́gẹ́ bí bàbá bàbá Liam, torí láì máa dàgbà. Gbogbo nǹkan tá à ń jà fún náà ni pé wọ́n bully Mohbad, wọn ò jẹ́ kó rògo ẹ̀ lò láyé. Èyí náà fi kọrin. Wọ́n bully ẹ̀, aríbi tó ti ń nà kiri, torí ògo tí ayé ti rí tó ti fẹ́ bàjà láti kékeré ni ògo yẹn. Ògo yìí náà lọmọ ẹ̀ gbé dání tó ti ń bàjà yìí. Ó tẹ̀ bá mọ̀, ẹ̀yin tẹ́ tí wàá jẹ́ bàbá bàbá ọmọ náà, ẹ ti pẹ̀lú wọn o, tí ò bá yé yín, because by you talking down on his mother, you're talking down on him. Ẹ ń sọ pé ọ̀rọ̀ yẹ ò yé yín torí yẹ ẹ̀bí ilé iṣẹ́ aṣẹ́wó ló ṣe, so kọ́ lọ yẹ ọmọ yẹn wò bóyá kò kì í ṣe ọmọ ọmọ yín, ọmọ tó máa mú ọjọ́ ọ̀la yín dání ni. Mo yìí sọ pé I hope and I pray that ọmọ ìyá àti ìyá ẹ̀ wọ́n á ní forgiving hearts no matter what. Àwọn nǹkan tẹ̀ ń sọ ti pọ̀ jù. Ṣé pé gbogbo ṣe rí ọ̀rọ̀ wèrè òun ló máa ń yàtọ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n bákan náà ló máa ṣe ń rí. That is the truth. Ẹ rí i pé gbogbo àwọn èèyàn tó fẹ́ help yín, mo rí Cute Abiola sọ̀nà, ó ní ẹ̀yin àti màmá Mohbad, ẹ wá together kẹ́ lè jọ jà fún ẹ̀tọ́ ọmọ yín, ọmọ kékeré, ọmọ tó yẹ pé bí i 27 years, ẹgbẹ́ ọmọ yín ni. Àwọn Ìyábọ̀ Òjó náà tó yẹ pé àwọn náà ló ń jà fún ẹ̀tọ́ ọmọ yín, àwọn náà kọ́ tó the same thing náà sọ wípé ó dàbí ìgbà tó yẹ pé ọ̀rọ̀ ogún, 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 ogún. Èmi mọ̀ pé apart from ọ̀rọ̀ ogún, inú ti ń bí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ọmọ yìí kò jẹ́ kó ẹ̀ka ojú ọmọ yín lẹ̀. Ẹ̀yin ti ní mindset tẹ́lẹ̀ pé oògùn ló fi fẹ́ ọmọ yín bó ẹ ti wá gbàgbé pé ó ti lọ, ọmọ yín ti gbàgbé, ó ti dolóògbé. Báwo la ṣe máa get justice then kí ogún ọmọ yín tẹ̀ fẹ́ kó lọ sọ́wọ́ ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe máa ṣe in a way tó yẹ pé kò tẹ̀ ní sí, kò ní yé anybody? N tí gbogbo wa ń bínú tó ẹ, gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ tó ń bínú sí ni pé ẹ tí ẹ jẹ́ kọ́ ọmọ yìí wọlẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ogún. Ẹ jẹ́ kó wọlẹ̀ náà, ẹ jẹ́ kó wọlẹ̀ rárá kẹ́ tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ogún, kẹ́ tó bẹ̀rẹ̀ sí tú àwọn nǹkan míì síta tó yẹ pé àwọn nǹkan ìdọ̀tí. Ẹ jẹ́ kọ́mọ yín wọlẹ̀ rárá. Gbogbo wa, we are worried about pé ṣá máa rí justice yìí lóòótọ́, but instead àtẹ́dà pé gbogbo ẹ̀ ti di iṣu àtàwọn iṣu àtayánnayànna. Kẹ́mi Olúnlọ́yọ̀, please ma, sincerely, act your age, act your age ma. You're acting so childishly. Sincerely, Ń ṣe bí ọmọdé, bí òbò. Nǹkan tó yẹ kán bá àwọn káwọn ọmọdé ṣe, kán bá wọn wí, ọwọ́ yín láti máa ń bá. Ẹ máa sọ pé ẹ máa lock Facebook yìí o for the next one month, you are not seeing àtúrí yín, ẹ sáré update lórí ọ̀rọ̀ wọn dọ̀rọ̀dọ̀ tí àwọn àgbàlagbà gidi tí wọ́n kàn dákẹ́, tí wọ́n ò sọ̀rọ̀, tọkàn ń wò pé òye làgbà ń wò òun lẹ́yìn jáde tẹ́ bẹ̀rẹ̀ sí í da gbogbo ẹ̀rú. Ṣe bẹ́ẹ̀ ti sọ bẹ́ẹ̀, wọ́n bá sùn, èèyàn kan bá èèyàn kan sùn, èèyàn kan bẹ́ẹ̀ tọ̀ ń sùn, ẹ bẹ̀rẹ̀ sí í sọ. Àgbàlagbà ni yín. And for you, Wunmi, say whatever you know, say it to the right authority. And when you are free, when you're good enough and you're mentally stable to come and speak to the public, please do. I think people want to hear from you. Maybe at the right time. Just try, coordinate yourself, be collected, get everything ready, because people need to know a lot from you. But I will say, do it at the right time. Do not rush yourself. Má jẹ́ kán tí ẹ sọ tí ò jẹ́ kó sọ. Àìmọye ìdílé ilé oní ilé ẹni láti ń jẹ kòkòrò tí ò dáa or whatever. Be careful. And for you other mothers, fathers that are out there aggrieved and saying maybe we are supporting any, I am not supporting anybody. But like I said, I'm just being unbiased about it. I'm just being a parent. I feel for Baba Wunmi, Baba Mohbad. God sees my heart, but he's doing it the wrong way, like I said. Do you understand? So please, ẹ jọ̀ọ́, ẹ má ṣe pè fún anybody until tẹ́ bá rí ẹni tó mú gangan pé òun ló ṣe ikú pa ọmọ ọlọ́mọ. Because ẹbí tẹ̀ ń dàrú yìí àti tuntun padà ó máa le o. Bàbá Mohbad tó ń rí gbogbo yín sìn, tó bá ti sin Mohbad tán, mo fún gbogbo wọn ní one month, 2 months, wọ́n máa gbàgbé yín o. Bàbá ẹ ní rí wọn mọ́. Ṣe báwọn ayé ni ìyá dàgín kan lọ́wọ́ ń tọrọ owó fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. That is life. Kẹ́ tó mọ̀, kò sí nǹkan kan mọ́. Ah, mummy mi dẹ̀ nìyí. Hello, mummy.
Hello.
Ẹ káalẹ́, mummy.
Báwo ni o?
Yà, adúpẹ́ mà.
Jẹ́ ọmú kan, Àjọkẹ́, má bínú sí mi.
A wà lórí line o, a wà lórí line o.
Kí n settle down sí
A wà lórí line o.
Eh?
A wà lórí line o, ṣe mọ̀.
Eh, ah, okay. Anyway, yeah, mo rí pé o wà online.
Okay.
Mo kàn stumble at your program now.
Yes, ma.
But I just want to quickly say something because sórí ọ̀rọ̀ Mohbad yìí, ó ti fẹ́ máa get out of the way. Personally, ó ti sú mi, ó make me sick. Ó dẹ̀ tún jẹ́ kí ẹ̀rù ilé ayé bà mí.
Báyìí.
Ẹ̀rù ayé bà mí, mi ò mọ̀ pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ nílé ayé. Pé ọmọ èèyàn kú, ah, àjálù burúkú ni.
Àjálù ni o.
Ṣùgbọ́n gbogbo tó wá ń ṣẹlẹ̀ lórí ẹ̀ yìí, ó jẹ́ kẹ́rù ilé ayé bà mí.
Lọ́ máa jẹ́ àrí.
Ó jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yẹn sú mi pátápátá. Sórí, má jẹ́ kí n tàn ẹ́. Ó dàbí ẹni pé tó bá jẹ́ pé possible fún mi kí n má tẹ̀ come across story Mohbad lórí social media.
Pé ká parí ẹ̀, ká tiẹ̀ má sọ ọ́ mọ́.
Tí bá ṣe fẹ́ ṣe. Even wedding tí mo lọ lé ní gan, wọ́n play orin Mohbad, bride and groom.
Òun náà ń sọ.
Gbogbo hall yẹn dàrú ni wọ́n bẹ̀rẹ̀ sí í jó. Sórí ọ̀rọ̀ bàbá Mohbad, mi ò mọ̀ pé èèyàn lè wà nílé ayé. Mi ò blame ìtara ara ń ta wọn, Sẹ́ni tó lè ṣe kí wọ́n fi kókó ń ṣe bàtà tó ṣe tẹ̀sẹ̀ bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, ṣùgbọ́n tí wọ́n ṣe yìí, lójú tèmi, bí ìgbà tá a bá sọ wípé bóyá àti gbogbo àwọn abiyamọ tó ń sọ oríṣiríṣi nǹkan jáde, ẹrú àtàwọn obìnrin tó ń sọ̀rọ̀, àánú wọn ṣe mí.
Ìtara ni. Ẹni tó kàn ló mọ̀. Tó ń ṣépè.
Èyí tó bá ti dàgbà tí ò lè lọ́kọ mọ́, àwọn ọmọ wọn ń kọ́? Ṣé wọ́n mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sọmọ wọn nílé ọkọ ni? Ẹ má jẹ́ ká gbàgbé pé nílẹ̀ Yorùbá, ó wọ́pọ̀ ó jẹ́ pé tọkùnrin bá kú, wọn á níyàwó ẹ̀ ló pa.
Ìyàwó ẹ̀ ni. Ìyàwó ẹ̀ ló pa.
Oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn la máa ń gbọ́ tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀. Kí bàbá yẹn kó tẹ̀ darúgbó, kó ti pé bí 80 something years, àwọn kan á sì wà níbì kan tó wọn máa wò ìyàwó ẹ̀ pé máa wò ó, kó tiẹ̀ sunkún, ẹ máa ṣe kinní kan.
Ìyàwó ẹ̀ ló pa.
So that has always been.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n á gbà padà. Àfi tó bá jẹ́ pé bóyá ọwọ́
Ọwọ́ Wùnmí ò mọ́.
To even judge. But bó tiẹ̀ ṣe wù kó burú tó, ah, kìíní yẹn ti pọ̀ jù.
Púpọ̀.
Àánú abiyamọ ṣe mí. Sórí ẹni tí ó bá wà, parent tó wà nílé ayé, tó bá sọ wípé òun fẹ́ sáré jẹun ọmọ, fẹ́ kánjú jẹun ọmọ, á pa ọmọ yẹn ni. Èyí tó bá ní òun fẹ́ jẹ oúnjẹ ọmọ lájẹ tán, á pa ọmọ yẹn ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kàyéfì fún mi. Mi ò gbọ́ rí nílé ayé mi.
Ga o.
Going to my 70 in a few years, mi ò gbọ́ irú ẹ̀ rí. So I don't know, kí gbogbo èèyàn kí wọ́n kẹ́kọ̀ọ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. That is the way I see it now.
Ẹ̀kọ́ ni. Yes, ma'am.
Kẹ́mi Olúnlọ́yọ̀ tó ń sọ̀rọ̀, ìyá yẹn, mo fi ọ̀rọ̀ ẹ̀ mo dé mọ́bẹ̀.
Ah, Àǹtí Kẹ́mkẹ́m.
Nídìí kó bàjẹ́ kó bàjẹ́, ìyá yẹn máa ń wà. Nígbà tọ́rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, I was saying it. Mo ní ẹ máa wo o, kò tí ì ju ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin tó ṣẹlẹ̀. Mo ní ẹ máa wo Kẹ́mi Olúnlọ́yọ̀ máa jáde. Ibi tó dẹ̀ máa jáde sí, apá òun lọ́hùn ni. Kò ní dúró síbi tí gbogbo èèyàn bá wà. Ọ̀rọ̀ tí ẹ máa yàtọ̀, ó dẹ̀ máa dé nǹkan tó wá ṣe ilé ayé nìyẹn.
N tó wá ṣe nílé ayé nìyẹn.
But Ọlọ́run adájọ́. Ọlọ́run adájọ́. Ọmọ ohun mi yẹn, kọ́lọ́run fún ní ọgbọ́n ìmọ̀ àtòyè tó máa fi lè dé pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Torí ọ̀rọ̀ náà tójú sú mi, ó sú mi o, gẹ́gẹ́ bí èèyàn kan.
Ìyẹn nìkan kọ́ mọ́.
Torí pé ó jẹ́ program ẹ̀ ni mo ṣe call, ni mo ṣe dúró. Tí ó bá jẹ́ program ẹ̀, tí bá ti come across ọ̀rọ̀ Mohbad báyìí pẹ̀lú blogger, any blogger, mo máa ń máa kàn máa Mi kì í fẹ́ ẹ wò, mi ò tiẹ̀ gbọ́ mọ́, mi tiẹ̀ fẹ́ gbọ́n gbogbo nǹkan tí wọ́n ń sọ mọ́, ó tó jẹ́ kẹ́rù ilé ayé bá mi.
Ó ti sú gbogbo èèyàn.
So kó ṣẹ́ o.
Ẹ ṣé mà, God bless you.
Ọlọ́run á túbọ̀ máa fún ẹ ṣe, Olúwa dáwọn tiẹ̀ sí o.
Àmín. Àmín o Jésù mà. Àmín mà.
Àti ti gbogbo wa.
Àmín mà. Àní fúwé ẹ̀ tán. Ẹ ṣé mà, God bless you mà. Agbára Ọlọ́run, gbogbo wa àní firú ẹ̀san fúnra wa, àní fojú sunkún ọmọ, àní fara gbàwẹ̀. Lágbára Ọlọ́run ọba, ọwọ́ tó ṣẹ́gun sí wa òun ló máa jẹ́. Ilé ọkọ wọn nílé ẹ̀kọ́ ni gbogbo wa lágbára Ọlọ́run. Ẹrù burúkú tí wọ́n ń dì sí ìyàwó lórí nílé ọkọ, wọn ò ní dì sí yín lórí, wọn ò ní dì sí àwọn ọmọ wa lórí lórúkọ Jésù. Àwọn ọmọ wa ọkùnrin ò ní ṣìfẹ́ o, wọn ò ní ṣíléyà láṣẹ Èdùmàrè. Àwọn ọmọbìnrin wa náà ò dẹ̀ ní ṣíléyà láṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run á bá mi wà pẹ̀lú wa. Thank you so much, everyone. I will see you tomorrow by God's grace. We'll talk more on issues like this because it's an eye-opening issue for us. I said it, Mohbad's case is more of ó wá tan ìmọ́lẹ̀ sí a lot of things tó ń ṣẹlẹ̀ nínú ilé, nínú ìdílé oníkálukú. I love you, I appreciate you. Don't forget this man that I said needs our help. Is still soliciting for money for his kidney transplant and dialysis. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá ràn, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé bá mi ran ọkùnrin yìí lọ́wọ́. Every day àwọn náà yìí lọ fún dialysis ní àná yìí tó ń sáré send fídíò sí wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, nǹkan kí nǹkan tẹ́ bá ní, please help him out. Whatever you have, nothing is too small. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
A kidney patient at the University of Ilorin Teaching Hospital, Salami Olakunle Kabir, is seeking financial assistance from well-meaning Nigerians, government and non-governmental agencies to raise about 20 million naira for kidney transplants and treatment in order to recover from his present health predicament. The patient has been on dialysis for the past 7 months.
The 46-year-old kidney patient, Salami Olakunle Kabir, became ill in December 2022, but his health condition began to deteriorate from March 2003 till this moment.
Okay, Vivian, I will.
He was diagnosed to be suffering from kidney problem in March and has since been placed on dialysis three times in a week that cost more than 130,000 naira.
Thank you. I'll post his accounts.
However, as a result of lack of funds, He could not meet the prescribed treatment. Hence, he suffers from body weakness, vomiting, and most times he stammers as a result of his health challenge. The patient, according to his medical report, requires 20 million naira to undergo kidney transplant for a healthy living.
I kind of be shaking. I fell down at times if I'm walking. I fell down. But if I have the money of taking it three times in a week, I will not feel like. So I want to use this to apply for help.
Members of the public can send their donations to the account number showing on the screen. Account number 2003209341. Account name Salami Olakunle Kabir. Bank First Bank. Or contact Salami Olakunle Kabir on 08034086266 or his wife Salami Khadijat Yetunde on 08076311146.
Gbogbo ẹ̀yin abiyamọ, you philanthropists out there, you know that you have those that have charitable hearts for real. You can see this, we've been posting it. Please, whatever you have, help this man. Ọlọ́run ní ẹnikẹ́ni tẹ́yin bá lè ṣe whatever fún òun lẹ́nì kejì yín. Please, please, nothing is too small. This man needs transplants and he does his dialysis. You know what it is to do dialysis three times a week. Please help him out. God bless you. Thank you so much. As we move to another day, because a ti wà ní half overnight la wà yìí. I pray that the Lord Almighty will protect all our children wherever they are and ourselves. I love you all. I appreciate all my commenters, all our star givers, Adenike Salami, heart you, and all others, our subscribers, àwọn màmí tó subscribe, all of you, Taiwo Ifesonya, gbogbo yín, thank you so much. I appreciate you, and thank you for always coming back to us. Yola, I love you. Thank you, every one of us. I appreciate. Have a wonderful, wonderful night. Good night. Bye.